I'm always coming on live, mi relent láti bá sọ pé Wùnmí ló pa Mohbad. Mo dẹ̀ sọ pé tó bá su tó bá mọ̀ pé mò ń parọ́, kó gbé mi lọ court. Mo dẹ̀ tún ti sọ́nà pé kí Wùnmí gbé ọmọ lọ sáàfin, orí adé ò kì í sùn ta. Bó pẹ́ bóyá, orí adé máa padà sí ààfin. Kó gbé orí adé lọ sí ààfin, kó gbé ọmọ lọ fún ẹni tó ní ọmọ. Ṣẹ́rí, Wùnmí is a very, very manipulative girl. Ẹ jẹ́ kí n pè mọ́mì mi because Wùnmí wà manipulative gan. Ṣẹ́rí, manipulative ways ẹ̀, òun ló fi tú Mohbad àtàwọn ọ̀rẹ́ ẹ̀ka. Ikú tí Mohbad kú yìí ló jẹ́ kí many of his friends came back to Wùnmí. They were never friends with Wùnmí. Wùnmí fi ọgbọ́n yekeyeke, manipulative ways ẹ̀, ó fi tú wọn ká. Ní ara manipulative ways ẹ̀ ló fi pe bàbá Mohbad tó ń ṣépè fún bàbá yẹn, tó ń sọ pé tí nǹkan kan tó bá pa ọmọ òun bó ṣe pa Mohbad, bí bàbá ṣe pa Mohbad. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bí, ṣé bàbá ló pa Mohbad ni? Wùnmí, ìwọ ló pa Mohbad. Ìwọ, Àdúrà, Dàróṣà àti ìyá Mohbad, ẹ̀yin mẹ́rin tẹ́ pa Mohbad ni ẹ̀, because ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta lẹ wà ń bẹ̀. Ẹ wá pè ìyá Mohbad, ẹ sọ nǹkan tó ń ṣẹlẹ̀ fún, ẹ fẹ́ kó lọ gbé irọ́ yẹn fún bàbá Mohbad. But unfortunately, ìyá Mohbad bọ́ ṣe pé ó ti pe pàdé ẹ̀, ó ti pe sweetheart ẹ̀ tó fẹ́ padà máa jẹ iṣẹ́ yẹn tí yóò fẹ́ jẹṣẹ́ mọ́. Ó ti pe daddy mi Jòsí, ó ti ní Jòsí, Jòsí bólówà, wọ́n ní ká pàdé lágúngí o, wọ́n ní ká. Meanwhile, àwọn Dàróṣà ò mọ̀ pé daddy mi Jòsí wà lẹ́gbẹ̀ẹ́ sweetheart wọn. Daddy mi Jòsí yẹn, bàbá Mohbad, ó ń gbọ́ gbogbo nǹkan tó ń sọ, but wọn ò gbé fóònù fún bàbá. Wọn ní kó sọ fún bàbá pé kó padà. Bàbá láwọn ò padà. Wọn náà wọn ń gbọ́ nǹkan kan bẹ́ẹ̀ pọ́sọpá ti ara ọmọ yẹn ti yá, but àwọn tó pe àwọn látàárọ̀, wọn ní èmi àwọn ò padà. Ṣùgbọ́n ṣe àwọn pé mo sọ fún ìyá Mohbad daft, kò wá mọ bó ṣe máa ṣe ọ̀rọ̀ yẹn mọ́. Wọn bá kúkú lọ síbẹ̀. Bóyá ká ní bàbá ò lọ́njọ́ yẹn ni, nǹkan tó fẹ́ pákéjì fún bàbá òun kọ́ ló jáde síta yẹn. Gìnìgìnì yẹn ló bò wọ́n tó fi kọ́kọ́ sọ fún wa pé etí ló pa Mohbad, pé etí tó ń dun Mohbad ló pa Mohbad. Wọn, they never expected Baba Mohbad to come there at all. Ìyá Mohbad ti wà ń bẹ̀, wọ́n ti sọ nǹkan tó ṣẹlẹ̀ fún, wọ́n ti tú rọ́tà fún. Ṣé ń gbọ́ mi? Wọ́n dẹ̀ ti gbé fún pé lọ gbé fún daddy Mohbad, but unfortunately, ó ti pe daddy Mohbad, bọ́n ṣe sọ fún pé ara Mohbad ò yá, pé kán máa bọ̀. Ìgbà tó wá fi ní kí bàbá Mohbad padà, wọ́n ti wà lágúngí. Bàbá Mohbad lòun ò padà, jẹ́ káwọn máa lọ. Now, that is not the bone of contention. Ara manipulative ways Wùmí ni pé Wùmí wà ń bẹ́ẹ̀ gbà tó pa ọkọ ẹ̀, 24 hours, 48 hours, 72 hours. Bí bàbá ṣe débẹ̀, bàbá ní Wùmí ló sáré dìde wá bá wọn. Bàbá, ẹ máa gbé lọ sékìtì kẹ lọ ro. Ọmọ yẹn ń pàrọwà fún bàbá níbẹ̀ yẹn o. Ẹ jẹ́ kí n là fún yín. Ó mọ̀ mọ̀ sọ pé kí bàbá gbé lọ sékìtì kan lọ ro because ó mọ̀ pé tóun bá sọ yẹn, wọn ò ní ever rò sí òun pé òun mọ̀ ń pa ẹ̀. Ó sọ fún bàbá pé, "Bàbá, ẹ máa gbọ́mọ yín lọ sékìtì kan lọ ro, wọ́n ti pa. Wùmí, ìwọ ló wà ń bẹ̀ ìgbà tó pa. Ó yá, sweetheart mi, Wùmí ọmọ mi dáadáa, wá sọ fún mi àwọn wo ló pa," because statement tó sọ fún bàbá nìyẹn. Ó ní, "Bàbá, ẹ máa gbé lọ sékìtì kẹ lọ ro, wọ́n ti pa." Kí ló dé tó wá mú àwọn tó pa tó keep mute láti joy? Ibi tí mo ti ní problem pẹ̀lú ẹ̀ nìyẹn. Love and like. You are not paying me to come online. I come online just to give you updates. I come online just to give you joy. Now, the only thing I'm asking from you, my pages are not monetized. The only thing I'm asking from you is just to love and like. I'm not forcing you to share. Tó bá wá láti inú ẹ pé nǹkan tí BJ ń ṣe jẹ́ kí n share káwọn ẹlòmíì fi kọ́gbọ́n, you can do that. But the only thing I'm asking from you is to love and like. Tí ẹ bá wá lè love and like, I think we are having problem here. Am I communicating? Ẹ ṣé. Gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ́ yẹn, ọwọ́ tẹ́ fi ń tẹ́, ọmọ lẹ máa fi gbẹ́jọ́, owó lẹ máa fi kà, ilé lẹ máa fi kọ́, ẹ máa fi sílé, ẹ máa fi ra mọ́tò, ẹ máa fi ní àlàáfíà tó jẹ́ baálé ọrọ̀. Ṣé ń gbọ́ mi? Now, ara manipulative way Wùnmí, abẹ́ gbọ́ mi, ló fi dé coroner inquest tó rojọ́ mọ́ Naira Marley tá a rí picture ẹ̀ rárá ń bẹ̀.
Tó wá ń protect ẹlẹ́kùn ẹ̀ tó dotọ́ tó tà fún orí adé tó tà fún tó fi bí Liam. Ó wá ń protect ẹlẹ́kùn ẹ̀. Lọ́ọ̀yà wá ń béèrè pé kí ló tó dárúkọ ẹlẹ́kùn ẹ̀ Sam Larry? Ṣebí Sam Larry jẹ́ kó yé wa pé òun àti Mohbad close kẹ́. Kí ló tó dárúkọ ẹlẹ́pọ̀n ẹ̀ tó ń protect ẹlẹ́pọ̀n ẹ̀? Ṣé wà tẹ ẹlẹ́pọ̀n ẹ̀ Sam Larry ṣe ń jẹ iṣẹ́ ara yín ni? Ṣe ń dóra yín ni? Ọ̀rọ̀ bá pèsè jẹ. And nílùú tí mo wà yìí, keeping quiet means consent. Ó tún bí Wùmí, Wùmí, ṣé wà tí Sam Larry máa ń sọ̀rọ̀? Ọ̀rọ̀ bá tún pèsè jẹ. Ara manipulative ways ẹ̀ náà nìyẹn. Mi ì lè má ká lọ ká bọ̀, ẹ jẹ́ ká go straight to the point. Wọ́n wá ń pe bàbá mi kan ní àyà àti bàbá mi tó máa da fún tó wà lórí TikTok. Àwọn ti Saudi nìyẹn, àwọn àyè. Mo rò bá ìyá àtì yẹn. Ó wá ń pe Sàbàtì àdá léwùn mi lórí àti ọmọ ẹ̀. Àyà àti ò ṣépè fún o. Àyà àti sọ pé tó bá jẹ́ pé o lọ́wọ́ nínú ikú Mohbad, nǹkan táyà ti ń sọ nìyẹn. But unfortunately, ẹ̀rù bà ìgbà táyà ti bẹ̀rẹ̀ sí ní ke Sàbátì àdá tó ń gbé ṣépè, bàbá yẹn ń gbé ṣépè tọkàntọkàn ni. Ẹ̀rù bà Wùnmí. Wùnmí wá sá gàràgàràgàràgàrà. Mi mọ bó ṣe mọ Abu Ebel. Ẹ̀gbọ́n mi Abu Ebel, you are a very very respected person. I put you in a very high place. Please be careful of that girl, because mo rí pé nínú ọ̀rọ̀ yín, ó fẹ́ máa sọ pé òun mọ̀ yín, ẹ mọ̀ òun rí. Mo dẹ̀ rí pé kíákíá lẹ gbọ́n kúrò pé èmi ò mọ̀ ẹ́ rí o, mo ò bẹ́ẹ̀ sọ̀rọ̀ rí o. Ó wá bó ṣe rí pé àyànú ń gbé ṣépè tọkàntọkàn, ó ń pe Sàbátì àdálé lórí pé àyàfi tó bá mọ̀ ń pàkú Mohbad. Mi mọ̀ bó ṣe mọ bó ṣe connect mọ́ Abu Ebel, ẹ̀gbọ́n mi olówó tó fowó ṣàánú. Ṣé ń gbọ́? Ó bá lọ sáré bá Abu Ebel. Abu Ebel wá ṣe three way calls. Ṣé ń gbọ́ mi? Abu Ebel wá ṣe three way calls láàrin Wùnmí, Ayat àti Abu Ebel. Voice tán wá sọ yẹn, wọ́n record ẹ̀ with their consent. With their consent. Ayat ò record láì jẹ́ pọ́n mọ̀. Now, I'm gonna be playing that audio for you and we are gonna analyse it. Kí ẹ bá mi fi etí ara yín gbọ́. Mo ń bọ̀. Ẹ lọ po cup of coffee o, kẹ́ put feet yín up. Máa gbé tó bá gbọ́n kankan kó lè di etí ẹ. Àti sọ yẹn tán. Wọ́n ló máa gbọ́n kankan tó ń sọ. Ṣọ́rọ̀ àgbọ̀n kankan là ń sọ yìí. Àsọ pé Wùnmí pààyàn, òun kọrin àgbọ̀n kankan. Tó bá gbọ́n kankan, lọ sí hair doctor kan bẹ́ẹ̀ ṣí wax etí ẹ̀. Mo ń bọ̀ o. Yes. Mo fẹ́ play voice note yẹn fún yín. Mo send this mi náà. Okay, ọ̀dọ̀ mi mo send this. Mo ń bọ̀. Yes. Part one ni. Màá play part one fún yín sìn. Ẹ dẹ̀ tún gbọ́ part two. Ṣé ti gbọ́? Ṣé mo wà audible dáadáa? Ń bọ̀.
So guys, let me play the voice notes between Ayat, Abu Ebel and Wumi. Guys, listen, I don't want to talk much on this video. I just want you to listen to the voice note, guys. Listen.
Ẹ máa gbọ́.
So wọ́n wá lè ní sí mi tó dà pé nǹkan tó pamọ́ lójú aráyé àdèmọ́ kékeré ló wà lójú Ọlọ́run.
Abu Ebel ló ń sọ̀rọ̀ yẹn o.
Ọjọ́ kan ṣoṣo òtítọ́ wa lékè ẹ̀. So mo máa bẹ̀ kó lo initiative ẹ̀, kó má jẹ́ kí àwọn èèyàn kó sọ ẹ́ lẹ́nu. Ìgbà tó máa ń dárúkọ ẹ, wọ́n máa tàgé àìmọ́ sí. So mo fẹ́ fi mí dùn ẹ̀.
Nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀rẹ̀ ni pé ìgbà táyà tìyẹn ń gbé ṣépè pé àdàbí tí ò bá mọ̀ ń pa kú Mohbad, ó wá lọ pé Abu Ebel kó wá bóun bá ìyá àti sọ̀rọ̀. So Abu Ebel àtàyàt àti Wùnmí ló wà lórí fóònù, but Abu Ebel ló ń sọ̀rọ̀ lọ́wọ́ yẹn. So kò yé mi nǹkan tí Abu Ebel ṣe wá bá ìyá àti tó fi sọ pé kọ́ máa sọ̀rọ̀ sí Wùnmí, because èmi ò ní fẹ́ yẹ kọ́ máa tìka, kọ́ máa nàka sí Abu Ebel, because wọ́n ti fẹ́ máa attach Abu Ebel náà tẹ́lẹ̀, tí ò bá ṣe pé àwa kọ̀ọ̀kan akọ̀ ń fọgbọ́n ṣe bọ́. Ẹ jẹ́ ká máa gbọ́ lẹ́bàá tí jẹ́ ká conclude.
Fẹ́ fi bẹ̀ ẹ́ pé kó jọ Sọ̀rọ̀ rí long while. Mo bè ní mo ẹ̀jẹ̀ bèrè lọ́wọ́ ìgòkè. Kí ló ṣe Mohbad ọ̀kan? Báwo ló ṣe kú? It's your carelessness ìyàwó ẹ̀. Bàtí nǹkan gbẹ̀yàn ní ṣó kí ẹ̀ fi agídí gbé lọ sí hospital, no matter how. Ẹ wá filẹ̀ ọjọ́ kìíní, ọjọ́ kejì, tàtà náà ti wọnú ọwọ́. Àwọn balẹ̀ ní pé wọ́n rẹ́jẹ̀ ní olé pé so many things. It's only God can reveal what is happening.
Èmi ìtọ́sọ̀ ẹ̀ Presidential, mo ò sọ sí gbogbo kíní yìí o, bọ̀ lálẹ́ yìí tó bá ti ń bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọn, mo máa sọ fún ẹ pé kọ́ má máa sọ gbọ̀rọ̀ yìí mọ́, pé kọ́ filẹ̀, pé sísọ pé bọ̀bọ̀ bọ̀kẹ̀tẹ̀ ń ti handle ẹ̀, kọ́ filẹ̀ fún ọkọ̀ máa jà sí.
lọ ní any problem. Ẹ̀ẹ́dẹ̀ ti handle ẹ̀ ti wá bí àrùn yẹn.
Yẹ pé ṣé wọn ò níṣẹ́ ni? Bọ̀ àwọn tí wọ́n ṣáìdì Wùnmí, next thing, wọ́n dẹ̀ ń dárúkọ mi báyìí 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 báyìí. Ok, so ṣé nǹkan tẹ fẹ́ nìyẹn? Ok, nǹkan tẹ̀yìn wá fẹ́ lèmi náà máa sọ fún yín, because òun bọ̀wọ́ kí ní ètò ẹ̀ ń pẹ̀ mí.
Wùnmí ló ń sọ̀rọ̀ yẹn, Wùnmí ló ń sọ̀rọ̀.
What exactly did I do to you?
Wunmi, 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 hold on.
Because it's
Wunmi, Wunmi, hold on. Have you, wait, have you ever?
Ẹ̀rí asunkúrojọ́, asunkúrojọ́. Ṣé ń gbọ́? Ṣé ó possible kóun mú ọwọ́ òun kóun fi pa ọkọ òun? Then tell us what happened to Mohbad. What killed Mohbad? Is it too big for you to come out and tell us about? Abẹ́gbọ́, ṣé ó possible? Ọmọ yìí, ọmọ yìí, ah, asunkúrojọ́ ilé ló ń tú. Ó sórí kò sí nǹkan tó lè bọ́ ṣe bọ́ta kó wá sọ fún wa ikú tí Mohbad kú. Òkè wọ́n kọ́ ló pa. Àti gbọ́ o, ìyá ayé, àti gbọ́ o, ìyá ẹlẹ́yẹ, àti gbọ́ o, apọkọjáyé. Ó dà, kí ló pa? Kí ló pa? Kí lẹ́yìn tí Mohbad ṣe kú? Ẹ gbé lọ sí hospital, ẹ pé dókítà, ẹ pè yàn kankan, lọ́ọ̀yà tàfà ló pè. Ìwọ àti Dàróṣà ẹ bá àmú ẹ ẹgbẹ́ sábẹ́ staircase. Ó dẹ̀ sọ pé báwo ló ṣe? Òkè ò fọwọ́ pa, ẹ lù ú lóògùn ni ọ̀nà ọbẹ̀ tí ò ń ṣẹ̀jẹ̀ lẹ́ fi gún, ọ̀nà ọbẹ̀ tí ò kì í ṣẹ̀jẹ̀ lẹ́ fi gún. Ó ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé Mohbad lọ́kọ ẹ. Ìwọ tó ń pe nígà nígà, I cannot see anybody like you. Ó wá sọ sí pé báwo mo ṣe máa fọwọ́ mi pa ọkọ mi? Ok, darling mi, Wùnmí, wá bá mi sọ̀rọ̀. Ìwọ kọ́ ló pa. Ó dá wá sọ fún wa bó ṣe kú. Ṣé ó tóbi jù lọ́wọ́ wa láti béèrè lọ́wọ́ ẹni? Ṣé wọ́n ti pé kíní tá à ń sọ yìí, Mohbad kú, ok, ìwọ kọ́ ló pa. Why tó ṣe cooperate pẹ̀lú àwọn family Mohbad kẹjọ wá justice? Why tó jẹ́ pé àwa tá à ń wá justice, you are fighting against us? Ó ṣáà ṣe gbogbo nǹkan, ẹ lọ bá Sahara, ẹ lọ bá Falana, gbogbo nǹkan lè shut wa up, but ṣó o mẹ́pà àwa tá sick la kó orí Facebook? Gbogbo manipulative ways ẹ yẹn kò mọ́ àwa, kò mọ́ àwa. Ó mọ ní ó dàbẹ̀ tó ṣiṣẹ́ immigration ni, tó mú ẹ, tó wá mú ẹ wọlé, tó ní kò ṣàlàyé nǹkan tó fi mú ẹ, tó wá ń sunkún. Immigration máa kọ́kọ́ sọ fún ẹ pé sórí gbogbo ẹkún yẹn, má sùn fáwọn. Àwọn tirẹ̀ tó kú, àwọn tirẹ̀ tó gúnra ìpa, àwọn tirẹ̀ ìjẹ, kò sí nǹkan táwọn ò tí ì rí. Wùnmí, lọ́nu ojú ẹ̀ kó wá sọ nǹkan tó pa Mohbad fún wa. Manipulative witch. Ẹ yẹ kí n máa play ẹ lọ.
Èmi gan mi wọ́n ẹ̀ sọ pé òun mi lélẹ̀, kí n sọ pé wọ́n dá mọ̀ yàtọ̀ sí social media.
Ṣé ń gbọ́? Ẹ ti gbọ́, ṣàgbọ́ bẹ́ẹ̀, màá bá yín tún play. Ó ní ṣé mo lè, ah, ọmọ Wùnmí, ẹni tó bá súnmọ́ tí ò bá wà smart, ọmọ yìí máa rope yín. Ṣe gbọ́ statement of sọmọ yẹn? Ó ní báwo máa ṣe pọkọ mi? Àbú ẹ̀bẹ̀ gan mọ́, àbú ẹ̀bẹ̀ mọ̀ pé 10 years mo ti ń tẹ̀lé ọkọ mi ni, 10 years mo ti ń tẹ̀lé ọkọ mi ni. Àbú ẹ̀bẹ̀ ní mọ̀ mi ẹsẹ̀kẹsẹ̀, bàbá mi ọmọ street káàpàtà àbú ẹ̀bẹ̀ ògòbí kékeré nìyẹn máa ga bẹ́ẹ̀ yẹn. Ògòbí wà senseless báwọn tó ń dún ẹni. Ẹgbọ́n kan tábù ẹ̀bẹ̀ sọ, ó lábú ẹ̀bẹ̀ mọ̀ 10 years tí mo ti ń tẹ̀lé, tí mo ti ń fẹ́ Mohbad ní. Àbú ẹ̀bẹ̀ mọ̀ pé mo lè pọkọ mi. Àbú ẹ̀bẹ̀, ẹgbọ́n kan tó sọ, àbú ẹ̀bẹ̀ ní mi ò rí mù mí rí, orí social media náà mo ti mọ̀. Ẹ wo bó ṣe rú ọlọ́mọ. Ẹ bá mi ṣe ibẹ̀ yẹn yẹ yín. Ẹ jẹ́ kí n sún padà kẹ́tù gbọ́. Ẹ bá mi sún padà, màá sún padà kẹ́tù gbọ́. Ẹ wo bó ṣe fẹ́ rope àbú ẹ̀bẹ̀ yín bẹ̀ yẹn.
Ó ní Abu Ebe mọ̀, Abu Ebe mọ̀ pé 10 years tí mo ti ń fẹ́ ọkọ mi ní mi lè pa. Kí ló dé tó ń ké? Okay, Wunmi, ó lè pa. Why are you running to bloggers? Go and say what you know to the police. Go to Berekete. Go and tell us. We want to watch you live. Tell us what's happened. Why are you running to bloggers? Why are you calling Abu Ebe to go and beg Ayat for you? Ẹ jẹ́ kí n tún play kẹ́ gbọ́. Ẹ máa gbọ́ bẹ̀yẹn bá mi lo. Abu Ebe jára nkí ẹ̀ bí wèrè. Ó fẹ́ rope ẹ̀. Ẹni tó ti wà wọ́n á rà yá ẹ̀, wọ́n á ra bàbá ẹ̀. Olóṣì ọmọ. Ọmọ kékeré tó fẹ́ da orí gbogbo ayé rú. Ẹ jẹ́ kí n tún play fún yín.
Nǹkan tẹ̀yìn wá fẹ́, èmi náà máa sọ fún yín because ó mọ ọwọ́ kí ní òkè ẹ̀ ń pẹ̀ mí.
Ẹ máa gbọ́.
Ẹ jọ̀ọ́, Ayat, Ayat, I'm so sorry.
Ẹ máa gbọ́ o.
Please, what exactly did I do to you?
Wumi, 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 hold on.
Because it's for me also.
Wumi, Wumi, hold on. Have you, wait, have you ever
Ẹ gbọ́ nǹkan tó sọ. Ó ní gbogbo ìyà tèmi àtọkọ mi jẹ láyé wa, ṣó possible kí n mú ọwọ́ mi kí n fi pọ ọmọ mi? Wùnmí, ṣo fẹ́ gbọ́? Àwọn tó pọkọ jù, ìyàwó ló pọkọ jù, ọkọ ló pàyàwó jù. Kí dẹ̀ ló máa ń fà á ni pé wọ́n níbí báyìí bí wọ́n ti rí insurance, life insurance tẹ́ni yẹn ní, wọ́n ti rí ogún tọmọ yẹn ní. Wùnmí àti establish motive ẹ̀ tó fi pa Mohbad, because number one, Mohbad ò ní account. Gbogbo ọmọ kọ́mọ kọ́mọ 27 wà kó má ní account, kó jẹ́ ká account ẹni gbogbo owó tó lọ sọ́dọ̀ Mohbad ń lọ sí. Property Mohbad tí wà tí yẹ ẹ jí tẹparẹ́pẹ́ ní property Mohbad ó wà lọ́wọ́ yín now. You have a lot of things with you that is for Mohbad. You have it with you. Dàróṣà náà ní lọ́wọ́ tó yẹ pé ti Mohbad tẹ fi gang up láti pa. So má sọ fún mi pé àbí wèrè lélẹ́yìí. Ẹ ò lè lọ́pọlọ. Gbogbo èyí tó fi jẹ́ kó lọ́pọlọ, ó ti fi dú ẹ, ó ti fi dú ẹ, ọkọ ti yọ lọ́fun ẹ. Ó ní ìdókùdù ọmọ kékeré abẹ́ ẹ̀gbọ́n. Ó ní ṣé mo ẹ tí mo ti fẹ́ láti 10 years, ṣé mo lè pa tí mo tún bímọ fún? Tí bá tún gbọ́ pé òun bímọ fún Mohbad, èmi gan máa rí, mo máa sún ẹ̀ sí court. Ó jẹ́ gbé ọmọ lọ sáàfin. Àwọn òṣàfin tí wọ́n ń ké nínú ilé ẹ̀ o. Gbogbo ilé tó sọ pé ó sápamọ́, tó sọ pé ó ń bully ẹ̀, àwọn òṣàfin ló ń lé ẹ kiri. Gbé ọmọ lọ sáàfin. Tó bá lè gbé wàfin, gbèsè náà àfin wá gbé nǹkan wọn bẹ̀. Gbé ọmọ yẹn lọ sáàfin. Ẹ jẹ́ ká máa sọ lọ.
Èmi gan mi wọ́n ẹ̀ sọ pé òun mi lélẹ̀ kí n sọ pé mo dá mọ̀ yàtọ̀ sí social media.
Ṣé ń gbọ́? Ṣé ẹ gbọ́? Ó dàbẹ́ tí gbọ́. Ṣé ẹ gbọ́ bẹ̀ yẹn? Ẹ confirm. Abu Ebe mọ̀, Abu Ebe mọ̀ pé 10 years mo ti ń fọkọ mi nìyí. Abu Ebe dẹ̀ kọ́ ti ń bẹ̀ yẹn. Abu Ebe fẹ́ sọ̀rọ̀, kò jẹ́ kó sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀ lé bọ̀. Abu Ebe ó rọ̀rọ̀ yẹn sọ. Abu Ebe ní èmi gbọ́ lè sọ pé Wùnmí lélẹ́yìí, orí social media mo ti mọ̀. Ó dẹ̀ sọ pé Abu Ebe mọ̀ pé 10 years tó ti ń fọkọ ẹ̀ ní. Ẹ wo bó ṣe fẹ́ rope Abu Ebe ń bẹ̀ yẹn. Ẹ wo lórí búkọ ọmọ ẹ bó ṣe fẹ́ rope Abu Ebe o, bó ṣe máa ń hùwà ẹ̀ka ẹ̀ nìyẹn. Ẹ jẹ́ kí n tún play fún yóò dàbí ẹ̀gbọ́n dáadáa.
What exactly did I do to you?
Wumi, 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 hold on.
Because it's for me also.
Wumi, Wumi, hold on. Have you, wait, have you ever
Èmi gan mi wọ́n ẹ̀ sọ pé òun mi lélẹ̀ kí n sọ pé mo dá mọ̀ yàtọ̀ sí social media.
Presidential, presidential. Oya, Wumi, oya, hold on.
Abu Ebe járáǹkì wèrè.
Wait, ṣó lè ṣe nǹkan kan, Wumi? Ṣó lè ṣe nǹkan kan?
Ẹ máa gbọ́ o.
Wumi, ṣó lè ṣe nǹkan kan? Oya, Wumi, ṣó lè ṣe nǹkan kan? Oya, má bínú. Ṣó lè ṣe
Ẹ wo bó ṣe ń rojọ́ tó ń ké. Ah!
Wumi,
Jẹ́ kó sọ̀kọ́ tó fẹ́ sọ yẹn náà jẹ́ àgbọ̀.
Wumi, ṣé okay.
Ṣé ń gbọ́ bí mo ṣe wà? Mí ní mọ́tò, mi ní iṣẹ́, mi ní anything. Wùnmí, ah, Wùnmí, Ọlọ́run jẹ́ kọ́kọ́ ẹ̀yẹn ṣàgbá ni. Ó kàn ń ṣùtà rẹ lẹ́sẹ̀ ni. Ò níṣẹ́, ò ní mọ́tò. Wùnmí, ò níṣẹ́, ò ní mọ́tò. Mo wá pùtẹ̀ sí ẹ lọ́sàn-án pé o ní hòtẹ́ẹ̀lì tó kọ́ tó Mohbad ò mọ̀ sí náà. Bá gbé orúkọ hòtẹ́ẹ̀lì yẹn wá fún yín. O kọ́ hòtẹ́ẹ̀lì, you have, o kọ́ hòtẹ́ẹ̀lì. Wùnmí, Ó ní hòtẹ́ẹ̀lì tí Mohbad ò mọ̀ sí. Màá gbé orúkọ hòtẹ́ẹ̀lì àti ibi tó kọ́ hòtẹ́ẹ̀lì yẹn wá sí fún yín. Ìwọ sọ pé ò níṣẹ́, ò ní mọ́tò. Ẹ̀yin olórí burúkú tẹ̀ ń gbèjà Wùnmí, ṣe bẹ́ẹ̀ sọ pé Wùnmí ló ń bọ́ Mohbad ni? Ṣe báwo ni Mohbad, Wùnmí sọ sí pé òun ò níṣẹ́, òun ò ní mọ́tò, but ẹ̀yin olórí burúkú apọkọjáyé group, ẹ sọ pé Wùnmí ló ń bọ́ Mohbad, pé tí Wùnmí bá ti lọ taṣẹ́, tó ti lọ ta gbó, owó yẹn ló fi ń bọ́ Mohbad. Ìgbà wo gan ni Mohbad wọ Naira Marley house tó fi jẹ́ pé Wùnmí ló ń bọ́? Ṣé gbogbo yín gbọ́n sìn tó sọ pé Wùnmí ló ń bọ́ Mohbad? Ṣùgbọ́n Wùnmí ti confirm sí pé òun ò níṣẹ́, òun ò lówó. Wùnmí, èmi wá sọ fún ẹ sí pé o ní hòtẹ́ẹ̀lì tó kọ́ ìgbà tí Mohbad wà láyé tí Mohbad ò dẹ̀ mọ̀ sí. Gbogbo orúkọ hòtẹ́ẹ̀lì yẹn àti gbogbo ẹ̀ máa gbé wá fún yín. Confirm, máa gbé wá fún yín orúkọ hòtẹ́ẹ̀lì yẹn, ibi tó kọ sí. Yes, Wùnmí ní hòtẹ́ẹ̀lì. Wùnmí kọ́ hòtẹ́ẹ̀lì kí Mohbad tó kú. Bọ́ síta, ṣọmọ ẹ̀pọ̀ tí ní kí Sàrà tún máa update fún mi. Sórí Sàrà ti wà àtàwọn tó ń update yẹn, ẹni ṣá nǹkan tó dájẹ́. Wùnmí sọ pé òun ò ṣiṣẹ́, ṣùgbọ́n ibo ló ti rówó tó fi kọ́ hòtẹ́ẹ̀lì? Ẹ bá mi béèrè lọ́wọ́ ẹ̀. Ibo ló ti rí owó tó fi kọ́ hòtẹ́ẹ̀lì? Ẹ bá mi béèrè lọ́wọ́ ẹ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ọlọ́pàá mi sọ ọlọ́pàá mi tó ibi tó ìgbà yà sí mi sí pọ́ńpà ìbí mi tó ṣàlàwọ̀ náírà wá ní sí mi sí pọ́ńpà ẹni tó fi gbogbo ayé mi sí láyé ọwọ́ ti lọ sí ẹ̀kọ́ máa jẹ ọ̀rọ̀ pẹ̀lú wọn nínú oyún ilé ọmọ tó ọ̀dọ́ bá ṣọ́nà ni mo sùn sí o. Wọ́n sẹ́dí àkọ́kọ́ tó wọ́n sẹ́dí àkọ́kọ́ tí bàtà tajọ ní ilé àgbà láyé wa wọ́n jọ tó kú yìí o. Bàtà tó jọ nílé bàbá láyé nínú ayé wa àwọn 15.
Bẹ́ẹ̀ Wùnmí, nígbà tí
Ẹ wo, kò jẹ́ kó sọ̀rọ̀, àsùnkúrojọ́ túlétúlé ọmọ kékeré.
Ó ga ọ, ẹ̀yin tèmi, ẹ ṣe máa gbọ́ lọ.
Ṣé nígbà tí Mohbad kú yẹn, ìgbésẹ̀ wo ló gbé?
Ṣé ti gbọ́? Abu Ebel, ẹ ṣoríire ẹ̀gbọ́n mi, mo ní wá yín tì. Èmi mọ̀ pé ẹ̀yin ò sí di ìkóbàjẹ́ tó ọkùnrin ní ẹ̀yin náà dẹ̀ bímọ. Ẹ̀gbọ́n kan tábù Ebel sọ, Abu Ebel sọ pé Wùnmí, nígbà tí Mohbad kú, ìgbésẹ̀ wo ló gbé? Ẹgbọ́n kan tó sọ, ó ní mo sọ fún bàbá ọkọ mi pé ká ro. Bàbá dẹ̀ sọ fún ẹ lẹ́sẹ̀kẹsẹ̀ pé òun ò ro. Bàbá ò síbẹ̀ ìgbà tí Mohbad kú náà. Mohbad ti wà ní dùbúlẹ̀ àìsàn 2 days. Ẹ̀ ń dúró de nọ́ọ̀sì ní Kútọ́nù. Ẹ fi gbogbo nọ́ọ̀sì Èkó lẹ̀, ẹ̀ ń dúró de nọ́ọ̀sì ní Kútọ́nù. Ó pe nọ́ọ̀sì Mohbad, ó pe nọ́ọ̀sì Kútọ́nù, just because ó mọ̀ pé nọ́ọ̀sì Mohbad ó mọ̀ medical condition Mohbad. Ìtorí ẹ̀ lẹ ṣe pé nọ́ọ̀sì tí ò mọ̀ nǹkan kan nípa Mohbad. Nọ́ọ̀sì Mohbad, nọ́ọ̀sì tó dẹ̀ pé yẹn, ó sọ pé wọ́n ló prescribe abẹ́rẹ́ tóun máa gún Mohbad fún. Ó ní wọ́n ló ń sọ nǹkan tóun máa gún, ìwọ ló ń mú léun lọ́wọ́. Abẹ́rẹ́ méjì ní nọ́ọ̀sì gún, abẹ́rẹ́ tó múlẹ̀ lọ́wọ́. Meanwhile, àwọn ọlọ́pàá sọ pé àwọn ti bá syringe mẹ́rin nílẹ̀ẹ́lẹ̀, making six. Wùnmí, ó wá sọ pé Àbúrò ìbẹ́ sọ pé ìgbésẹ̀ wo ló gbé ìgbà tí Mohbad kú? Ó sọ pé mo sọ fún bàbá ọkọ mi kọ́ lọ́gọ́. Ṣé bí Mohbad ṣe kú ló ṣe pè wọ́n? Ẹ wọ́n bọ́mọ ẹ ṣe ń dodge question o. Ẹ máa bá mi gbọ́ lẹ́yìn tẹ nílàkàyè.
Ọmọ kí mi ò kí máa mi ò máa bá yín sọ̀rọ̀. Ìwọ gan, mi ò rí ẹ rí.
Ṣe gbọ́? Ṣe tún ti gbọ́? Ah, mo mọ̀ pé Àbú Ẹ̀bẹ̀ máa rò pé ọmọ wò lélẹ̀. Ẹ tún ti gbọ́? Àbú Ẹ̀bẹ̀, gbogbo ẹlẹ́mọ, ẹ mọ̀ pé máa ń bá yín sọ̀rọ̀. Àbú Ẹ̀bẹ̀ tún kọ́ bọ̀dá yìí ò nice ọlọ́ presidential yìí ò nice. Àbú Ẹ̀bẹ̀, mo like Àbú Ẹ̀bẹ̀ mi. I like everything about him. Ẹ gbọ́ kan tábú Ẹ̀bẹ̀ sọ ni. Ó ní Àbú Ẹ̀bẹ̀, gbogbo ẹlẹ́mọ, gbogbo ẹlẹ́mọ. Àbú Ẹ̀bẹ̀ ní Wùnmí, mo rí ẹ rí, mo mọ̀ ẹ rí. Ẹ jẹ́ n tún play bí ẹ̀gbọ́n mo fi kún o. Ẹ jẹ́ ṣàlàpọ̀ dodge question yẹn. God bless you, Banji Farade. Ìgbésẹ̀ wo ló gbé? Ó ní mo sọ fún bàbá ọkọ mi kọ́ lọ ro. Ó wá dodge ẹ̀. Àbú Ẹ̀bẹ̀, gbogbo ẹlẹ́mọ̀. Àbú Ẹ̀bẹ̀ ní mo ò mọ̀ ẹ́ rí, mo ò rí ẹ rí. Ẹ jẹ́ kí n tún play fún yín. Ẹ máa gbọ́.
Ẹ ṣe máa gbọ́ lọ.
Ẹ máa gbọ́.
Ṣé nígbà tí Mohbad kú yẹn, ìgbésẹ̀ wo ló gbé?
Ọlọ́pàá kọ́ mi pé ká lọ ìwọ ẹ̀kọ́ kan ní ibi ọkọ mi ti kú tí kò sí ọkọ mi ti kú tí kí ikú gbogbo kan tó jẹ́ àpò ẹ̀dá ẹ̀dẹ̀ pọ̀ ẹ̀kọ́ mi bá mi ti jẹ́ lọ.
Ọmọ kí.
Ibẹ̀ mo like uncle mi Abu Ebel ní mi ìmọ̀ ẹ́ rí, mo rí ẹ rí, ìwọ ló máa ti rí mi rí. Kò dẹ̀ sẹ́ni tí ò mọ̀ Abu Ebel. Àbú kan Èkó kan ni, kò sẹ́ni tí ò mọ̀ Abu Ebel ní èmi ò rí ẹ rí. Ó ń tẹnumọ́ pé Abu Ebel mú mọ̀ yín. Abu Ebel jẹ́ wà careful. Ó máa dé kóòtù sí, ó máa sọ pé òun sọ fún Abu Ebel. Ọmọ yẹn máa ń parọ́ gan. Abẹ́gbọ́ Abu Ebel mo mọ̀ yín rí. Ó ṣàlẹ̀ mọ́ Abu Ebel. Abu Ebel yá gbọ́ kúrò olóbùkún, mi mọ̀ ẹ́ rí, mi mọ̀ ẹ́ rí. Abu Ebel ní ìwọ ló máa ti rí mi rí. Ẹ jẹ́ ká máa pè é lọ.
So I just want peace to reign. My brother, ọlọ́mọdé kí wọ́n fi ẹnu kọ. Pẹ̀lú gbogbo life tó ń ṣe pé ó máa bá wọn jẹ́ wọn ṣe gbogbo ẹ̀.
I also actually want to know about it. If I can information from somewhere, so I can see myself. I only want to, I don't want to to tell those good people. I have said about come and do DNA to them, but
Because mo béèrè lọ́wọ́ ẹ̀ pé ta ló lọ́mọ, ó jẹ́wọ́.
Ẹni pé kò yẹ ká Abu Ebel sọ̀rọ̀. Abu Ebel sọ pé ní ọ̀sán yìí mo béèrè lọ́wọ́ ẹ̀ pé ta ló lọ́mọ, ó jẹ́wọ́. Abu Ebel sọ pé ó ti jẹ́wọ́. Ta ló bábu Ebel ṣe sọ pé ó jẹ́wọ́ yẹn, ó bẹ̀rẹ̀ sí rojọ́ lọ, ó fi ń cover nǹkan tábu Ebel sọ. Mo ti sọ bá bàbá family mi, mo sọ pé kí bàbá wa ṣe DNA. Wùnmí, bàbá kọ́ ló fẹ́ ṣe DNA. Kò yá gbéra ẹ lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń wá ẹ. O mọ bí bàbá ṣe lọ, bí bàbá ṣe lọ, tí tọkọ̀ lọ bí olè lóru, kí wọn náà yà lọ bí olè lóru, máa sanwó flight ẹ. Wùnmí, lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Àwọn kọ́ la fẹ́ ṣe DNA, bàbá kọ́ ló fẹ́ ṣe DNA. Lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Abẹ́ ẹ̀gbọ́n, Abu Ebel sọ pé ó ti jẹ́wọ́ fóun. Abu Ebel ní mo béèrè ẹni tó lọ́mọ, ó ti jẹ́wọ́. Bó ṣe rí pàbù Ebel sọ pé ó ti jẹ́wọ́, ó bẹ̀rẹ̀ sí fẹjọ́ bo gbogbo ẹ̀ mọ́lẹ̀. Ẹ jẹ́ kí n tún play fún yín bí ẹ̀gbọ́n.
My brother, ọlọ́mọdé kí wọ́n fi ẹnu kọ. Pẹ̀lú gbogbo life tó ń ṣe pé ó máa bá wọn jẹ́ wọn ṣe gbogbo ẹ̀.
I also actually want to know about it. If I can find information from somewhere, so I can see myself. I only want to, I don't want to to tell those good people. I have said about come and do DNA to them, but
Because mo béèrè lọ́wọ́ ẹ̀ pé ta ló lọ́mọ, ó jẹ́wọ́.
Ẹ confirm tẹ bá gbà bẹ́ẹ̀ gbọ́. Ṣe gbọ́ wà tábù Ebel sọ? Because mo béèrè lọ́wọ́ ẹ̀ pé ta ló lọ́mọ, ó jẹ́wọ́. Ṣe gbọ́ àbí kí n tún play? Oníkan ló máa sọ pé lẹ́rìí òun wà ṣòkòtò. Ṣé ẹ gbọ́ àbí kí n tún play? Ẹ dá mi lóhùn, mi tí rí pé ṣé ẹ gbọ́ àbí kí n tún play. Ó ti jẹ́wọ́ fàbú Ebel. Bó ṣe ń pàbú Ebel ń sọ̀rọ̀ lọ síbi ọmọ yẹn, ó bẹ̀rẹ̀ sí ní rojọ́, ó fi ń bò ó kẹ́ ẹ gbọ́. Ẹ jẹ́ ká máa play lọ.
Presidential àwọn tó
Jẹ́ kí brother mi sọ̀rọ̀. Ẹ kò sọ̀rọ̀.
Wunmi, ṣe fẹ́ gbọ́? Ṣé màá tó ń jẹ́ kọ́rọ̀ yìí wọ́ sí fún ẹ? Ẹ́ if you can do one thing, because ṣé láwọn King White, àwọn tó ń dàbí pé maybe they are your team, they are the ones who are making things worse for you, because it's not as if maybe you guys are hiding the truth, like they are fighting against justice, because ṣé láwọn other side, okay, nǹkan tó pa Mohbad ló ń wá.
What am I going to tell you now?
Sọ fún àwọn people yẹn kọ́ máa tó bá lè jáde síta pé ẹ jọ àwọn kan báyìí, àní nǹkan tó ń sọ nísìnyí pé ó ti kú before kí nǹkan kan báyìí ṣe tó ṣẹlẹ̀.
Together.
Òótọ́ ló ní ká máa sọ ọ̀hún, but the more you hiding the truth, the more they think maybe you know something that you don't want the people to know.
I know nothing. All I'm saying
Wunmi, jẹ́ kí n sọ fún ẹ, ó yà aṣọ fẹ́ gbọ́, ok, níwájú Ọlọ́run àtẹ̀yàn, presidential yà Wùmí dúró, Wùmí dúró.
Ẹ máa gbọ́ o, Ẹ máa gbọ́.
Ó yá dúró. Wùmí, nǹkan tó gbọ́ rí, ó yá dúró. Presidential lédè, Wùmí, hold on.
Kò jẹ́ kó sọ̀rọ̀, ṣẹ́ ń gbọ́?
Tó bá ti jẹ́ kí n sọ̀rọ̀, hold on. Presidential ni na me be this. Na that year too na dey call out, na him be this. Ọjọ́ tí Mohbad kú, gbogbo a street ni wa, a lè má sí ní Nàìjíríà, but we know wetin dey sup. Àbú ibẹ̀ kò sí nǹkan tó bá ṣẹlẹ̀, na just one phone call pé wetin do that boy. Nǹkan táwọn àkọ́kọ́ gbọ́ pé okay, bóyá ibi Ìkòròdú wọ́n ti gun ní ọ̀bẹ mákẹ́jẹ̀.
Mo rí pé mistake lọ ṣe ni pé ọ̀yẹ́ kan gbé lọ sọ́kítà, wọ́n gba tetanus injection.
Yẹ wọ́n lọ gba abẹ́rẹ́ sí i, sóde ẹ̀kọ́ gba abẹ́rẹ́ sí i. Nǹkan táwa mọ̀ gbogbogbò.
Ìgbà tí mi rí òkú bàgẹ́, wọn ní ìgbàgbọ́ pé kò ṣe.
Mo ti tẹ̀sẹ̀ sílẹ̀ fún yín nígbà tí mo lóyún Liam, ọkọ mi ò jẹ́ kí n lọ sí antenatal, kò jẹ́ kí n bímọ ṣé ó yẹ kí odidi
Wùnmí yé parọ́. Abẹ́gbọ́, ó nígbà tóun bímọ, ó nígbà tóun lóyún ọmọ òun, ọkọ òun ò jẹ́ kóun lọ sí hospital láti lọ ṣe antenatal. Ilé alágbo ló ní kóun lọ. Wùnmí, stop it, stop it, stop all your shenanigans. Wọn kì í parọ́ mọ́kú òun òkú. Ó ti mọ̀ pé Mohbad ò lè wá defend rẹ̀. You choose to go to Alágbo. Forget it. You chose. Ọmọ yìí wà, ó wà manipulative. Ẹ̀gbọ́n kan tó sọ ni, ṣé bọ́kọ mi ṣe tó yẹn, ilé alágbo ló ti jẹ́ kí n bímọ sí? Wùnmí, ìwọ ló choose ibi tó máa bímọ sí. Ó sọ pé torí oyún ẹ̀ wà complicated, ó wà complicated. Ìwọ ló choose ibi tó máa bímọ sí ní ilé alágbo. Wùnmí, ìwọ ni. You chose to go to ilé alágbo because ó ti mọ̀ pé wọ́n fẹ́ ṣe rituals, wọ́n fẹ́ gbé placenta fún bàbá ọmọ. Ó wá ń sọ sí torí Mohbad ó ti kú, kò lè defend rẹ̀. Ó sọ pé ọkọ mi ni ò jẹ́ kí n lọ bímọ sí hospital. Wùnmí, you lie a lot. That is why I cannot stand your guts. You lie with your full chest. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Wùmí, látẹ̀ní lọ, o ò ní gbọ́ pé bí a mo sọ anything, o ò ní gbọ́ pé bí a mo sọ anything nípa ọ̀rọ̀ yìí mọ́. The reason why I won't say anything is that, let me tell you, tó bá tún gbọ́ pé mo sọ̀rọ̀, bóyá àwọn tó ń support ẹ̀ ọ́ dárúkọ mi, tó bá ti dárúkọ mi, èmi tó dárúkọ mi mo ṣe sọ̀rọ̀.
Why would you call Liam?
I didn't curse Liam. You need to go and listen to whatever they sent to you. Wait, Wunmi, Wunmi, ṣé o rí nǹkan tó post nípa ọmọ tèmi náà? Wait, Wunmi, dúró.
Ah, ọmọ yìí, ẹ wo bó ṣe ń ké. Ó ti mú gbó mú gbó, igbó ti mú gbogbo esophagus ẹ lọ.
Kí ni way forward?
Ẹ ti máa mọ owó obìnrin tó jẹ́. Ìwọ ló lọ pàbó ẹbẹ̀ kó wá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ Ayat. Ẹ wo bí òṣèjẹ kan sọ̀rọ̀. Ẹ wá lè imagine bí Mohbad ṣe tutù tó yẹn. Ẹ lè imagine, ẹ ti mọ̀ pé lè lọkọ nínú ilé. Ẹ wo bó ṣe manipulate wọn bẹ̀ yẹn. Ìwọ ló lọ pé àbú ẹbẹ̀ kó wá bẹ́ẹ̀ bá Ayat sọ̀rọ̀, kó má ṣe ṣòfò ẹ mọ́, káṣírí ẹ má bàa tú. Ẹ ò dẹ̀ gbà wọ́n láyè kan sọ̀rọ̀. Kẹ wá lè imagine Mohbad bó ṣe tutù bí omi àmú yẹn, kóhun àtọmọ ẹ máa sọ̀rọ̀ nulẹ̀. Kẹ lè imagine bó ṣe máa treat bọ̀bọ́ yẹn nínú ilé. Mohbad tẹ̀jẹ̀ wò yẹn kò like wàhálà, ó máa walk away ni, ó máa filẹ̀ pẹ̀lú wèrè ẹni. Ẹ wo bó ṣe, ẹ wo bọ́mọ ìṣe ń rojọ́ tí ò jẹ́ ká gbọ́ nǹkan kan. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Wunmi, ọjọ́ tí bàbá Mohbad tó sọ pé bàbá Mohbad fẹ́ bá mi sọ̀rọ̀ lórí online náà ni mo ti ṣépè fún bàbá Mohbad pé kò ní dáa fún ẹ, pé ṣé mo mọ̀ ya láyà yín rí ni. Ipe mi ò
Ọ̀rẹ́ mi pèsè láàrin wa sí Wùmí, brother mi kò ṣe èèyàn bẹ́ẹ̀ o, because àwọn méjèèjì wọn àti àwọn mi ò fi wọ́n ṣeré, kò tẹ̀ sí nǹkan tó lè pàtó.
Kò kàn èmi gbọ́ngàn tí presidential fẹ́ sọ. Wunmi, ó ti wo jẹ́ kí n sọ fún ẹ.
Mi ò wọ́n àti bá jẹ́ láti Ọlọ́run ló lágbára.
Kò kàn èmi, family yín nìyẹn tó bá ní jẹ́ kéèyàn sọ̀rọ̀ tó jẹ́ kéèyàn mọ̀.
Wà ẹ̀jẹ̀ wà very very.
So guys, let me play the voice notes between Ayat, Abu
Part one yẹn, jẹ́ n play part two. Ṣẹ́gbọ́ Abu Ebe sọ pé what is the way forward? Ẹjọ́ pé Mohbad òun máa ń fún lógún tó bá ti sick ló ń rò. Ó gbé ẹjọ́ yẹn lọ sọ́nà mi. Ṣe ti gbọ́? Ẹ jẹ́ ká lọ play part two. Mo ń bọ̀. Ẹ jẹ́ ká play part two. Mo ń bọ̀. Yeah.
Lórí matter yìí, bóyá àwọn ìjẹ́, bóyá kò jẹ́, kò tún lè ṣẹ̀ṣẹ̀ lè máa sọ wípé báyìí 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 báyìí. Ọlọ́run fẹ́ fi bẹ́ẹ̀ tó ń torí Ọlọ́run, kò sẹ́ni tó gbàdúrà kí kò bá ìṣẹ̀lẹ̀ sí ọkọ èèyàn nǹkan mi kò yẹ. So mo ti bèrè a lot of things lọ́wọ́ láàrin òjì náà Samuel lọ́wọ́ Samuel Larry àpè Elégùṣì.
Ṣé ń gbónírọ́? Àbú Ẹ̀bẹ̀ sọ pé mo béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣó mọ Sam Larry àti Elégùṣì. Ó lé mi àti mi mọ Sam Larry, èmi àti Sam Larry ò ní one on one conversation rí. Mo wá fẹ́ flash yín back. Ṣe rántí pé Sam Larry, ìgbà tó sọ pé Mohbad kú, tó kọ́kọ́ sá lọ, ìgbà tó máa ṣe show, ṣe rántí tó bọ́ta tó sọ pé mo ò lè pa Mohbad, ìyàwó Mohbad gan mọ̀ pé mo like Mohbad? Báwo ni ìyàwó Mohbad ṣe mọ̀ pé mo like Mohbad tẹ́ ẹ bá kí ń sọ̀rọ̀, tẹ́ bá ti ń dóra yín nípa Mohbad? Ẹ bá mi dìyẹn mú. Ìgbà tó lọ sí coroner inquest, eyewitness sọ pé wọ́n béèrè lọ gbogbo àwọn kó lọ fà gbogbo wọn ló wà ń bẹ̀. Wọ́n bi Wùnmí pé ìgbà tó rojọ́ mọ́ Naira Marley lẹ́sẹ̀, tó rojọ́ mọ́ Naira Marley lẹ́sẹ̀, wọ́n béèrè lọ́wọ́ Wùnmí pé báwo ni Sam Larry ṣe jẹ́ sí ẹ? Kò dáhùn. Wọ́n ní ṣọ́ boyfriend ẹ ní? Kò dáhùn. Wọ́n ní ṣe ti bára yín sùn rí? Kò dáhùn. And nílùú òyìnbó tèmi wà yìí, tó bá dákẹ́, omi consent, o consent sí nǹkan tó ń sọ yẹn ni. Òun kí ló dé tí ò ṣe sọ ní coroner inquest pé òun ò bá Sam Larry sọ̀rọ̀ rí o, òun ò mọ Sam Larry rí o? Ó wá ń sọ fún Àbú Ẹ̀bẹ̀, Àbú Ẹ̀bẹ̀ bèrè lọ́wọ́ pé ṣé ọmọ Elégùṣì rí àti Sam Larry? Ó ní mi mọ́ wọn rí, omi ò bá wọn sọ̀rọ̀ rí. Wùnmí, you lie with your full chest. You are a liar. Sórí gbogbo èyí tó ń ṣe, the fear of Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ is the beginning of you kò máa sáré kàtàkàtà kìtìkìtì. Ṣó dẹ̀ fẹ́ gbọ́? We are getting justice, we are getting justice. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ wà lórí case ẹ̀. Ó gbọ́ tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ pé òun ti lọ sí Kòròdú, òun ti lọ ṣe findings nípa bàbá Mohbad. Only people said a lot about that man, bó ṣe tọ́jú àwọn ọmọ ẹ̀. Wùnmí, gbogbo eré tó ń sá kiri ni pé kí àṣírí má tú, kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kó má ṣe nǹkan mọ́. Ó ti wà lọ́wọ́ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, kò sí nǹkan tó lè ṣe. Ẹ̀pà òbóró mọ̀ bí akánú ti lọ jẹ́wọ́ fàbọ̀ ẹ̀bẹ̀ ká tó lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ni a lè wo ṣe fún ẹ̀. Gbogbo eré tó ń sá ẹ̀, ìjọ tó ti rí pé bàbá lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ìjọ yẹn ni tiẹ̀ ti ta bí gúgú olóyin. Ìjọ yẹn ló ti ń kọ "Dependable, dependable God". Ká ọkọ ẹ, inú ẹ ti bàjẹ́. Ẹ jẹ́ kí n tún play fún yín o. Abu Ebe sọ pé ṣó mọ Elégùṣì àti Sam Larry rí? Ó lóun mọ wọn, ó lóun ó kò dáhùn tó Elégùṣì yẹn. Sam Larry ló tẹnu mọ́ pé èmi ò mọ̀ rí o, a sọ̀rọ̀ wọn náà wọn rí o. Wùnmí, ìwọ tó yẹ pé transformer gbogbo Lẹ́kì ló ti pín fún wọ́n, ń lo ná bó ṣe wù wọ́n ni, wọ́n ń faná lóríṣiríṣi ni, àtàwọn tó sanwó náà, àtàwọn tó sanwó náà, wọ́n ń faná ya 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 ni. Wọ́n á ní òmò Sam Larry. Kí wọ́n lóde tí Sam Larry fẹ́ ṣẹlẹ́rìí? Báwo ni Sam Larry ṣe mọ̀ pé ẹ wà ní police station kọ́má tó fi? Báwo ni Sam Larry ṣe mọ̀ pé ìwọ ló text Sam Larry náà? Ó ní ti wà ní police station, kó pe àwọn ọ̀gá police station kó má release police report fún bàbá. Ìwọ ló. Báwo ni Sam Larry ṣe mọ̀ gbogbo ìgbésẹ̀ tẹ́ ń gbé? Tó wá gbé Sam Larry lọ sí mọ́ṣúárì, tó gba òkú yẹn, tí Sam Larry ní wọ́n ti gbé sí, case closed, all stations settled. Wunmi, okay, sorry, because you are so dumb. Only a good liar must have a good memory. You lie too much, so you don't have a good memory. Ṣó ti gbàgbé pé ó sọ pé òun mọ Mohbad ni? Ṣó ti gbàgbé pé ó sọ pé ìgbà tó bèèrè pé ṣo mọ Sam Larry, ó sọ pé òun ò dáhùn náà? Àbúrò rántí ni Sam Larry dẹ̀ fi ẹ́ ṣẹlẹ́rìí. Mo sọ níjọ́ tí Sam Larry sọ̀rọ̀ yẹn, mo ní báwo ló ṣe jẹ́ pé Wùnmí ni Sam Larry fi ṣẹlẹ́rìí pé òun mọ Mohbad? Kò sọ pé Naira Marley mọ̀, kò sọ pé Àdúrà mọ̀, kò sọ pé àwọn àyánu mọ̀, kò sọ pé àwọn Dàróṣà mọ̀. Wùnmí lọ́hùn lọ́hùn ló lọ fi ṣẹlẹ́rìí. Tí ò bá ṣe pé tí ń jẹ iṣẹ́ ara yín, ó ti pín transformer káàkiri. Mi ò tí ẹ lè gbà wàhálà ìkọ́ mọ̀ bẹ́ sí mi lọ́rùn ipe ò jẹ́ Sam Larry ò jẹ́ iṣẹ́ rí yẹn, màá ní kọ́ pa mí síbẹ̀. Ìwọ tó jẹ́ pé kò mọ́ kọ́ of Africa, Wùmí, àbí kò ṣe wọ kò mọ́ kọ́ of Africa? Bọ̀dá ṣe ń gbé wá. Ìgbà tó yàgò, ó sọ̀rọ̀ ẹ̀dí pátálẹ̀sì ni, ó sọ̀rọ̀ ẹ̀dí pátálẹ̀sì ni. Wọ́n ń ṣe wàhálà kan tó kaṣọ sókè lára ẹ̀, wọ́n ka sókè bá wọ́n lọ dọ̀rọ̀ ni, wọ́n ń ṣe wàhálà fún ẹ. Ó di pátálẹ̀sì ní gbogbo Lẹ́kì ni. Bí ṣe gbọ́ngàn ní wo ló introduce pátálẹ̀sì sáwọn gẹ̀ẹ́sì Lẹ́kì. Ó wá sọ pé mo ń bá Sam Larry sọ̀rọ̀ lẹ́nu ẹ̀.
Ẹ jẹ́ ká máa gbọ́. Ẹ jẹ́ kí ẹ ti ní. Ah ah, ẹ má bínú, mo ti ṣe mistake. Oh, mo ń bọ̀, mo ti ṣe mistake. Ẹ jẹ́ kí n tún ṣe. Mo ń bọ̀, mo ti ṣe mistake.
To the village for the first time as an adult.
Kí ló tí ó come out? Okay.
I don't what I said, I said he has to get what is not actual date comes. I commanded him of not taking him to the hospital. Our husband will not go. In the next hospital, so, so fine. He will not go because they feel these people are helpful.
Yeah, brother mi.
Ṣe gbọ́ excuse tó sọ? Ṣe mọ̀ pé ẹ̀gbọ́n mi Abel, ó sọ pé kí ló ṣe gbé lọ hospital. Ó sọ pé torí àwọn tó ń lé tó fẹ́ pa yẹn, ó nítorí ẹni kò ṣe ń lọ hospital. Ilé alágbo tó wà lọ nǹkan ṣọ́ọ̀n lè pa síbẹ̀ wùn mí. Ẹ wo nǹkan tó ń pa, ẹ wo nǹkan tó ń pack up fún wa tàbá délé ẹjọ́ tán, because ṣe mọ̀ pé à ń jà pé kí ló tàn ṣe gbé lọ hospital tó fi jẹ́ pọ́n pé nọ́ọ̀sì wálé. Ẹgbọ́n kan, ẹgbẹ́ excuse tó ń fà bu Abel, ó nítorí àwọn tó fẹ́ pa yẹn, torí ẹni kò ṣe ń fẹ́ lọ hospital. Ẹ lè imagine, ìtorí àwọn tó fẹ́ pa. Ṣe rántí pé Mohbad dẹ̀ sọnù nínú voice note kan? Ó ní nǹkan tó fẹ́ play ní tó bá pa mí tán, nǹkan tó fẹ́ sọ ní tó bá pa mí tán, ibo iCloud mi wà? Ta ló pa iCloud mi rẹ́? Fóònù mi dà? Ṣé pé gbogbo ẹ̀ lọ́mọ etí ló ti ń atúrọ́tà, ó ti ń túrọ́ yẹn tà fún wa báyìí? Abẹ́gbọ́, ìtorí àwọn tó fẹ́ pa Mohbad, ó dẹ̀ sunkún síta. Olórí burúkú ẹ̀ wá ń sunkún sìn. Ẹkún tó ti jẹ́ kó sun ìgbà tó ti ń lépa ọmọ yẹn, ó wá ń sun sìn because ó ti wọ pé àwọn tó fẹ́ pa ọmọ yìí, mo ti mọ̀ wọ́n, jẹ́ kébì gangan kúkú pa á, kí n sọ pé àwọn yẹn ló pa. Game tó play nìyẹn. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ọkọ ẹ̀ ò ní kú, allege ọkọ ẹ̀ ò ní kú, kó wá sáré lọ bá Gistlover, Joy Killer. Kí ló lọ bá Gistlover fún? Kó lè wá fight wa, kó lè wá fight bàbá Mohbad, kó lè wá fight àwọn tó fẹ́ sòótọ́. Èèyàn kú, ò pé doctor, ò fúnra rẹ̀ update. Ọkọ ẹ kú, Mohbad kú, ó sáré lọ bá Joy Killer, Gistwere, Gist Ghost, Gistlover ló lọ bá. Wọ́n wá manipulate fún wa. Irọ́ nǹkan tó sọ yìí sínú lọ sọ fún Gistlover, because tó bá ṣe bẹ́ẹ̀, Gistlover ti Ìyábọ̀, àwọn yíyan Ìyábọ̀ kò ní sọ pé Naira Marley ló pa Mohbad. Ṣọlá pé òun ló sọ sí yẹn, ò kọ̀dá ọkọ̀ Naira Marley. Wọ́n sọ pé kí ló tẹ̀ sí gbé Mohbad lọ hospital? Ó sọ pé tó máa ń sá hospital ni, nítorí àwọn tó fẹ́ pa. So ó fẹ́ sọ fún mi pé Mohbad ò ń rìn kiri mọ́? Ṣèbádùgbò yín bẹ́ẹ̀ nílé alágbo yẹn wà. Mohbad ò kí rìn kiri mọ́. Mohbad ò kí rìn kiri mọ́. Ìtọ́wọ́n fẹ́ pa, tẹ̀fi wá isolate ẹ̀, tẹ̀fi dé mọ́nulé, tẹ̀fi pa jẹ fún ara yín, because Mohbad gan sọ, Mohbad ní gbogbo nǹkan tó mú dání yẹn, òun ló fẹ́ máa jù síta tí n bá kú. Tó bá wò bó lè pa mí, ẹ lè pa family mi. Ṣe wá pé establishment ẹ ló ń fún wá sìn ipe torí àwọn tó fẹ́ pa Mohbad lè ṣe kí n gbé lọ sí hospital. Wùnmí, Wùnmí, rojọ́ tó máa sùn tó ní jímọ̀, rojọ́ tí máa sùn tó ní jímọ̀. Gbogbo alama là gbogbo ilé ayé ìyàmúlẹ̀ mọ́fọ́ ni. Ìyábọ̀ ló ń jáwó yíyan, awó yíyan ni. Ẹ mà wá wá alátọ́ tó máa ń tà lẹ́kọ̀ọ́ yẹn, bó ṣe rí nìyẹn, awó yíyan. Ẹ jẹ́ ká máa sọ lọ.
Wùnmí orí tó Wùnmí investigation.
Honestly, Sister Valerie, how are you, sis? Where have you been?
Kò tún ní ṣẹ̀ṣẹ̀ lè máa sọ pé báyìí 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 báyìí. Ọlọ́run fẹ́ fi bẹ́ẹ̀ tó ń torí Ọlọ́run. Ọ̀sẹ̀ tó gbàdúrà kí kò wá ìṣẹ̀lẹ̀ sí.
MHM.
Orúkọ mi kò yẹ. So mo ti bèrè a lot of things lọ́wọ́ láyé. Mo ṣe náà tàbí ló lọ́wọ́ tàbí láyà Elégùṣì.
Ṣé gbogbo yín gbọ́? Ṣé gbọ́? Ṣé ti gbọ́ àbí kí n tún play? Ó ní mo béèrè pé ṣé o mọ Sam Larry àti Elégùṣì. Ṣé ti gbọ́ àbí kí n tún play? Ẹ confirm tẹ bá gbọ́, màá tún play fún yín. Mo tẹ̀ láìka àbúrò ibẹ̀ kò fọwọ́ sábẹ́ àwọn sọ. Àbúrò ibẹ̀ yìí go nice. Ó ní mo ti béèrè pé ṣé o mọ Sam Larry àti Elégùṣì. Àbúrò ibẹ̀ yìí ò nice rárá. Ẹ bá mi ṣe gbọ́, ẹ confirm, ṣe gbọ́ bí tó sọ yẹn? Ṣe gbọ́? Ká máa play ẹ lọ. Play it back. Okay.
Kò tún ní ṣẹ̀ṣẹ̀ lè máa sọ pé báyìí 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 báyìí. Ọlọ́run fẹ́ fi bẹ́ẹ̀ tó ń torí Ọlọ́run. Ọ̀sẹ̀ tó gbàdúrà kí kò wá ìṣẹ̀lẹ̀ sí ọkọ èèyàn. Orúkọ mi kò yẹ. So mo ti bèrè a lot of things lọ́wọ́ láyé. Mo ṣe náà tàbí ló lọ́wọ́ tàbí láyà Elégùṣì.
Wùnmí, gẹ́gẹ́ bí mo ṣe sọ.
Okay, kí n tún play. Okay. Ẹ máa
Báyìí.
Ẹ máa gbọ́.
Bóyá àwọn ìjẹ́, bóyá kò jẹ́, kò tún lè ṣẹ̀ṣẹ̀ lè máa sọ pé báyìí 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 báyìí. Ọlọ́run fẹ́ fi bẹ́ẹ̀ tó yọ lọ. Ọ̀sẹ̀ tó gbàdúrà kí kò bá ìṣẹ̀lẹ̀ sí ọkọ èèyàn. Nǹkan mi kò yẹ. So mo ti béèrè a lot of things lọ́wọ́ lára ẹ̀.
Ẹ jẹ́ kí n sọ̀kan tí Abu Ebel sọ́mọ ẹ̀. Abu Ebel ní mo ti béèrè a lot of things lọ́wọ́ ẹ̀. So ibẹ̀ ló ti máa sọ pé ṣó mọ Sam Larry àti Elégùṣì. Ẹ jẹ́ kí n tún play fún. Okay, máa gbọ́.
Bóyá àwọn ìjẹ́, bóyá kò jẹ́, kò tún lè ṣẹ̀ṣẹ̀ lè máa sọ pé báyìí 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 báyìí. Ọlọ́run fẹ́ fi bẹ́ẹ̀ tó yọ lọ. Ọ̀sẹ̀ tó gbàdúrà kí kò bá ìṣẹ̀lẹ̀ sí ọkọ èèyàn. Nǹkan mi kò yẹ. So mo ti béèrè a lot of things lọ́wọ́ lára ẹ̀. Ó ṣe náà Sàmì ló lọ́wọ́ Sam Larry àbí Elégùṣì.
Wunmi, gẹ́gẹ́ bí mo yẹ sọ, gbogbo tí gbogbo yín sọ pé DNA or no whatsoever, ṣó gbọ́ lẹ́nu mi rí? The only reason why you will hear from me is when they Wunmi, farabalẹ̀, tó bá lè farabalẹ̀, tó bá lè farabalẹ̀, tó bá lè farabalẹ̀, jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Mi ń ṣe olóòórùn. Secondly, nǹkan tó mú mi tí mo bá sọ̀rọ̀ ókè gbogbo alámọ̀ Mohbad mi, nǹkan tó lè fi get you Abu Ebel, that means ó ti mọ ẹgbẹ́ mi gan, mo ò ń ṣe èèyàn kékeré, because Abu Ebel ò kéré.
Abu Ebel ò kéré nínú ayé.
So the thing is, nǹkan tí mo fi sọ̀rọ̀ lọ́jọ́ yẹn, ṣé o mọ̀ ẹ́ post èmi àtọmọ mi náà tó ń ṣe pé.
That was after you posted Liam.
I never post. Wait, calm down, Mumi. Try to be a listener. I never post your son. I said, wait, wait. Mo ní pé tó bá jẹ́ pé Wunmi ò jẹ́ kí èèyàn sọ̀rọ̀ náà, tó bá ti lè jẹ́ kí n sọ̀rọ̀ dúró.
Ẹ wo bó ṣe ń ṣe pẹpẹ ah.
Mo ní tó bá jẹ́ wípé ni mo sọ, right? Ọ̀rọ̀ ni mo sọ. Mo ò lè solo kí n máa post nǹkan, àwọn nǹkan báyẹn mẹ́. You will never see it. Okay, ọ̀rọ̀ ni mo sọ lọ́jọ́ yẹn pé tó bá yẹ pé torí ẹ̀ lọ ìpa Mohbad, gbogbo àwọn afẹ́ òótọ́ ni. I don't know you, you don't know me, I don't have your number. Mo ò ní nọ́mbà bàbá gan fúnra rẹ̀. Okay, next thing tọ́bẹ̀ máa ṣe, ọ́n ṣépè fọmọ mi, wọ́n ṣe fídíò èmi àtọmọ mi ṣépè, oríṣiríṣi comments kìnnìkan kìnnìkan. I don't give a fuck, man. Àtijọ́ yẹn mo ò lè sọ anything mọ́. But èmi
Yeah, I'll take your base rate.
Me, I no get issue with am again right from láti sìn lọ.
And I used to share information. How is it possible? Ṣé Liam ló jẹ́ kí nọ́ọ̀sì fún wọn bá lábẹ́rẹ́ ẹ̀ tó pé torí náà pé torí ọmọ yìí?
Ṣé o ṣe bọ́mọ Yorùbá ní ẹ́? Ó mọ̀ pé
Ẹ gbọ́ nǹkan tó sọ mẹ́ẹ̀. So ìwọ lè pa Mohbad. Ṣe gbọ́ nǹkan tó sọ mẹ́ẹ̀? Ó ní ṣé Liam ló fún Mohbad lábẹ́rẹ́ ni tó fi ń ṣépè fún Liam, tó fi ń gbé picture Liam? Ìwọ ló gbé picture ọmọ ẹ síta. Ta ló mọ Liam rí? Ẹyọ kan táwọn èèyàn mọ̀ ló ń gbé. Ìwọ ló bẹ̀rẹ̀ sí post picture ẹ̀. Ó ṣàfẹ́yẹ kó máa jọ Mohbad lójú wa. Bó dẹ̀ ṣe post ẹ̀ ló ṣe ń jọ Sam Larry, ló dẹ̀ ṣe ń jorí adé. Ìwọ ló post ẹ̀ tó ń wá pity party. Ìwọ ló gbé síta tó ń ṣe dependable dependable gan, tó wọ́n ṣe ní jàrú fún, tó ṣà ń kórun fún. Bá ṣe sọ pé kò jọ Mohbad, wàá tún lọ́wọ́ ṣọ bí fún, wàá tún post picture ẹ̀. Ó wá ń sọ sí pé ṣé Liam ló gún Mohbad lábẹ́rẹ́ ni tó fi ń bully, tó fi ń come for Liam? Ọmọ Yorùbá ní ẹ̀nà bàbá yẹn sọ, ó ní ọmọ Yorùbá ní ẹ̀. Bó ṣe bí Mohbad ni wọ́n náà ṣe bímọ tiẹ̀, and nobody is cursing your child. Àdàbí ló ń pè wọ́n sọ pé àyàfi Wùnmí. Ọmọ Yorùbá ní ẹ̀nà, ó mọ òwe, ó mọ gbogbo ẹ̀, ó pọ̀fọ̀ gan, ó ti pọ̀fọ̀ nírìnà. Báwo ni ṣe wá ń ṣe bẹ́ẹ̀ tí ò gbọ́ Yorùbá? Kò sẹ́ni tó ń kọ̀ sọmọ ẹ. Wọ́n ní àdàbí tó bá ti sọ pé àdàbí àdàbí já ojú èpè lọ. Orin tí bàbá Mohbad kọ lánàá nìyẹn, Wùnmí. Ọ̀nẹ́lẹ́fọ́ ó sọ pé ó sọ pé fún òun ṣe tàkìtàn. Ta ló sọ pé fún ẹ tàkìtàn ni? Bó ṣe bí Liam lọ ṣe bí Mohbad. Bí yá cesarean ló kàn yàtọ̀, bí wọ́n fi ìwọ́ fojú abẹ bí wọ́n bí Mohbad pẹ̀lú ojú òbò, but bá ṣe bẹ́rù la ṣe bí ọmọ, kò sí difference. Nǹkan táwọn yẹn ṣe ń kàn fọ́ ọmọ ẹnìyẹn pé àdàbí tó bá lọ́wọ́ sí, they all curse ọmọ ẹ directly. Wọ́n ná dàbí tó bá lọ́wọ́ sí. So gbogbo pé Ẹ wo question tó béèrè yẹn. So ṣe rí pọ́mọ yìí, ó mọ nǹkan tó ṣe, ó mọ kú tó pa Liam. Ṣe pé ó ti sọ́nù ẹ̀sìn? Ó ní ṣé Liam ló gún Mohbad lábẹ́rẹ́ pa ni? Ṣe pé please, ẹ máa listen to details. Ṣe pé ó ti ń jẹ́wọ́ rẹ̀? Ó ní ṣé Liam ló gún Mohbad lábẹ́rẹ́ pa ni tó fi ń ṣépè fún Liam? Ṣe pé ọmọ yìí ti ń jẹ́wọ́ bọ̀? Ṣe pé ó ti ń jẹ́wọ́ bọ̀? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ọmọ Yorùbá ní ó mọ̀ pé different story làwọn èèyàn ń gbọ́.
Wùmí, Wùmí o, Wùmí, Wùmí.
Ṣé mọ nǹkan tó bá ń dùn mí? Wáì tí Wùnmí ṣe ń já ìpọ́n ṣépè fún Liam? Àìmọye èpè. Ẹni tó bá wù èpè lè pé máa mọ̀. Ẹni tó bá gbọ́ mu àlè wọnú ilé ọkọ lè pé máa mọ̀. Tó bá jẹ́ pé lóòótọ́ Mohbad ló lọ́mọ, wáì tí Wùnmí ṣe máa ń sáré kiri? Ẹ wò gbà tó pé bàbá náà tó sọ pé àwọn blogger ń ṣépè fún Liam. Ṣé bàbá ló rán blogger ṣẹ ni? Ṣé bàbá tí ò tí ì jẹun kánú ló máa sọ pé òun fún blogger lówó? Kí ló dé tí Wùnmí máa ń sá kìtìkìtì kàtàkàtà tó bá ti ń ṣépè fún Liam? Wà láìtàláì, àìmọye èpè tó ń ṣẹ́ fọ́ta ọmọ mi. Ṣé mo wo bẹ́ẹ̀ ni? Àwọn ògbọ́n nǹkan kan wọ́n ti gé tì mí lọ. Àdàbí tí bá wù èpè, àdàbí tọ́mọ mi bá wù èpè, ṣùgbọ́n tí ò bá ti wù èpè, èpè padà sórí elépè. Wùnmí, kí ló dé tó ṣe ń bẹ̀rù pé wọ́n ń ṣépè fún Liam? Tó bá jẹ́ pé o wùwà dáadáa, tó bá jẹ́ pé ọwọ́ ẹ mọ́, ẹ̀rù ń bà ẹ́ pọ́n ṣépè fún because ó ti mọ̀ ẹ́ pé nǹkan kan wà ń bẹ̀. Ó ṣàfẹ́jẹ́ kọ́mọ yẹn dé orí adé. Kò sẹ́ni tó ní kó má dé o. Gbé ọmọ lọ sáàfin. Ìtọ́wọ́ ti sọ pé ọmọ yẹn nìkan lọkùnrin ṣoṣo. Ṣebí tó dà lẹ́ṣẹ̀ pa Mohbad. Mohbad sọ fún ẹ náà. Mohbad mọ̀ ẹ̀pọ̀ ọmọ yẹn kọ́ lò òun kọ́ lòun ní, ṣùgbọ́n ní tó bá bí ìyá aláya ìwà tẹ́ tó lọ́mọ dá, ó ní ẹ lọ sọ síta káyé bá yín dá sí. Ìgbà tẹ́ pé ọmọ yẹn ò gbà, ó ti rò wípé tó bá sọ pé tó bá wẹ̀ pé òun lòun lọ́mọ, òun kọ́ lòun lọ́mọ, ó máa lé ẹ̀ dànù. Ṣùgbọ́n ọmọ yẹn, ìjà tó ń bá ìjà nìyẹn. Ó pẹ̀lú jà ti Canada. Ó ní tó bá bí ìyá aláya ẹ̀ dá, ìwà tẹ́ tó dún ẹ tó bó orí adé, ẹ bọ́ta kẹ́ lọ sọ pé ẹ̀yin lẹ lọ́mọ. But ẹ ní guts, ẹ dẹ̀ fi ẹ wá wọ̀rọ̀ kan fi ṣàdá, ẹ dẹ̀ pa. Wọ́n wá ti sọ fún ẹ pé ọmọ yìí kan ṣoṣo ni o, ọkùnrin kan tó fún orí adé látọ̀run nìyí o. Tó bá ti ṣí nǹkan kan bá ti ṣọmọ ẹ̀, ó ti tọ́ nìyẹn, kẹ́ protect ẹ̀. Protection yẹn lòun ń jà fún sìn. Protection tó ń jà fún bàbá ọmọ tó jẹ́ kó kúkú giver, protection yẹn ló wá ń jà fọmọ ẹ. Ìtọ́wọ́ ṣàfihàn pé okòrí adé, kọ́ba lọ́la dádé, kọ́ba lọ́la dádé, kọ́ba lọ́la dádé. Ọba ti promise ẹ pé tọ́ba lọ́la bá dádé, ìwọ ló máa gba gbogbo, ìwọ ló máa gba gbogbo kingdom ẹ̀. Ó ti ṣì sórí, wọ́n máa gbọmọ yẹn lọ́wọ́ ẹgbẹ̀yìn. Kò síbi tó lè lọ láyè, wọ́n á wá ẹ̀kan àti gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ ń pakú yẹn, wọ́n máa pa yín gbẹ̀yìn ni. Ò kí ń wo àwọn fíìmù mafia ni? Ò kí ń wo àwọn fíìmù mafia? Wọ́n á rí ẹ, rí ẹ, rí ẹ, rí ẹ, rí ẹ. Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. If worst come to the worst, ṣe fẹ́ gbọ́? Táṣìírí bá wá finally tú, tó bọ́ sọ́dọ̀ orí ẹni tó lọ́mọ, ẹ mọ̀ kọ́tà ẹni tó lọ́mọ yẹn máa sọ, tí mo dẹ̀ wá ń sọ fún yín lẹ́yìn tó dẹ̀ máa ṣẹlẹ̀, kẹ lọ kọ́ date ní sílẹ̀ tó ti ń plan ẹ̀. Ó máa sọ fún yín ni pé owó ò mọ̀ pé gẹ̀yẹn lọkàn lé. Òótọ́ dẹ̀ ni, ó dẹ̀ máa sọ, ó máa mú jẹ, because ṣe mọ̀ pé gbogbo wa náà àmọ́ Mohbad. Ẹ má jẹ́ ká parọ́, gbogbo wa àmọ́ Mohbad. Ìgbà tóun dẹ̀ lọ ń dóbò ní ààfin, Mohbad ó ń tẹ̀lé lọ. Let's be sincere, nǹkan tó máa ṣẹlẹ̀ gbẹ̀yìn ni ẹ o. Kí n tètè sọ fún yín sìn, ọba yẹn máa bọ́ta wá sọ fún yín pé ta ni òun jẹṣẹ́? Ẹ tí ò bá ń jẹṣẹ́ ọmọ ilẹ̀ kó sọ̀kò pa wọn. Òun mẹ́pọ́ lọ́kọ̀, òun ń jẹṣẹ́ tó lọ́kọ̀. Ìgbà tó mú wá sáàfin, sísí lòun pé kò dẹ̀ sọ fún òun pé òun lọ́kọ. Ṣé wọ́n fẹ́ gbọ́? Ọba máa gba ọmọ ẹ̀, wọ́n wá lé òun dáta. Nǹkan tó máa gbẹ̀yìn ọ̀rọ̀ ayé nìyẹn. Ẹ̀kọ́ date ní sílẹ̀ tó ti ń plan nǹkan tó máa ṣe fún yín, because tó bá rọ́nà gbégbà, ṣé ń gbọ́ mi? Tó bá ní kó ṣe díẹ̀ nìyẹn, ó máa já sọba lọ́wọ́. Ṣé ń gbọ́ mi? Because tí DNA bá ti prove pé Mohbad kọ́ ló lọ́mọ yẹn, tẹ́mi dẹ̀ mọ̀ pé òun kọ́ ló ní, wọ́n wá béèrè lọ́wọ́ pé ta ló lọ́mọ. Ṣe pé ó ti dìtìjú fún àwa ba gbogbo ẹ̀jẹ̀, á sọ pé ọba yẹn ló lọ́mọ. Ọba dẹ̀ máa bọ́ta sọ fún yín, kí n sọ fún yín sìn, kẹ́ di sọ́wọ́ sí yín, kẹ́ má fi jẹun. Ọba yẹn máa ó máa kálá sọ fún yín ní pẹ́sẹ́ òun ò mọ̀ pé lọ́kọ. And it's true, ibi tó bá ti wà justified nìyẹn. Bó tẹ̀ jẹ́ pé ọba mọ̀ pé ó lọ́kọ, ọba máa sọ fún pé òun ò mọ̀ pé ó lọ́kọ, wọ́n gbé wá ní àgbésùn òun ni, òun gbèsùn ni. Ó dẹ̀ pé òun lóyún, òun dẹ̀ ní tó bá jẹ́ ọkùnrin o, kó má ṣe o. Orí adé àfínwọ́kùnrin o, obìnrin ò lè jọba o. Ó dẹ̀ bẹ́, name your price.
Ó dẹ̀ ní kò ní the price. Ó ní kò ní the price. Ó lóun gòrò ṣe rántí pé Kàfáyé onípọ̀nmọ́ ó sọ pé Wùnmí ti kú, Wùnmí ti fẹ́ fi Mohbad sílẹ̀ tipẹ́. Ṣé gbogbo yín rántí gbogbo nǹkan tó ti fẹ́ fi sílẹ̀ nìyẹn? Ṣé gbogbo yín rántí? Ó dẹ̀ ní kò sí price kankan, ẹ má worry, èmi láláṣẹ inú ilé ọkọ mi. Àwọn méjèèjì mọ̀ ẹ̀pọ̀ lọ́kọ, ọba mọ̀ ẹ̀pọ̀ lọ́kọ, Wùnmí mọ̀ pé ọba mọ̀ ẹ̀pọ̀ òun lọ́kọ, but àṣírí bá eventually tú, nǹkan tó máa ẹ love and like o, nǹkan tó máa sọ ni mò ń sọ fún yẹn. Ọba bàkálà wojú gbogbo yín ni pé òun mọ̀ ẹ̀pọ̀ lọ́kọ, òun jẹṣẹ́ yẹn lóòótọ́, ó dẹ̀ máa gba ọmọ ẹ̀ lọ́wọ́ ẹ̀ successfully, kò dẹ̀ ní sí nǹkan tó máa ṣẹlẹ̀. That is it. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ẹ wọ ọmọ ẹ bó ṣe ń ṣépè, ẹ wọ ọmọ ẹ bó ṣe ń ṣépè fún ọmọ ẹ. Ẹ wọ ẹni tó sọ pé à ń ṣépè fún ọmọ òun, ẹ wo bó ṣe ń ṣépè fún ọmọ ẹ. Liam ló ń ṣépè fún yẹn o, irọ́ ló ń pa o. Mo mọ èèyàn kan ní Manchester yìí, hairdresser ni. Èmi àti òun sọ̀rọ̀ mọ́ ń sìn. Tó bá bẹ̀rẹ̀ pè fún yín, tọmọtọmọ mo ló máa ṣépè. Ìjọ kan mo dẹ̀ mọ́ pé ṣe kíní yẹn, mo ní kí ẹ tó ṣe ṣépè, mo ní kí ẹ tó ṣe fún àwọn ọmọ ẹ ṣépè. Ẹ dẹ̀ máa wọ àwọn tó bá ń ṣe kíní, ọmọ wọn ló máa ń gbé ṣépè. Ṣe rántí pásítọ̀ olè ìjọsìn náà táwọn ọmọ ẹ pa kọ bí yẹn, ó ti ń wíṣì kọmọ yẹn kú. Tó bá ti bọ́ síta, kákọ bí òun kú, kákọ bí òun kú, kí nǹkan báyìí ṣàkọ bí òun. Tágò bọ́ ọmọ tó fi wọ̀n wá lákọ̀bí, tágò bí yẹn làkọ́bí, àṣàkọ́bí ẹ̀ ó wíṣì kú fọmọ yẹn. Káṣírí ẹ̀ tó tú, ká tó mọ ipá kọ bí yẹn, ó rape ìyá ẹ̀, ó bẹ́ gbọ́n sún, ó bá búrò sùn náà fi bí ọmọ yẹn. Ẹ rántí tó fi sọ pé màmá tó bí màmá ọmọ yẹn tó sọ pé wọ́n tì í mọ́lé, tó já sí wòwò ipò bọ́gbọ́n sún, ó bá gbà àbúrò sùn. Ṣe rántí story yẹn? Ṣàbẹ̀ pé bóun náà ṣe máa ń gbà àkọ́bí ẹ̀ ṣe pé nìyẹn, káyé àkọ́bí òun bàjẹ́. Ẹ gbàgbé o, ẹ má jẹ́ kó mu yín o. Tẹ́ bá ti rẹ́ni tó ń gbọ́mọ ṣépè, wọ́n ti ṣe nǹkan sára o, wọ́n ti fi nǹkan sẹ́nu. Àbí kò yẹ yín? Ẹ wo máa yẹn ń jọ ṣiṣẹ́ mọ́tí tó máa gbé Báìbù, Bíbélì mi rèé, iwájú pẹpẹsẹ̀ lẹ́nu mo wà, gbogbo àárín Báìbù lọ ti já tán. Ẹ wo bó ṣe ń ṣépè fọmọ tó bí nínú ẹ̀, ó dẹ̀ ń sunkún kiri sí pé wọ́n ń ṣépè fọmọ. Ẹ mọ̀ kọ́ tó ṣe ṣépè yẹn, ó fẹ́ fi convince wa pé òun ò mọ nǹkan kan nípa nǹkan tó ṣẹlẹ̀ yẹn. But Wunmi, you are just lying. Ó bá lọ gba ayélujára kó fi ṣépè, ó bá lọ ṣe anything kó fi ṣépè, ó bá bọ́ sí òwò kó lọ gbé gbá oríta kó fi ṣépè. Ṣó fẹ́ gbọ́? Ìyẹn ò kan àwa, DNA la need. Ṣáyà ti jẹ́ George Ayat, George Ayat, George Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Wọ́n ní kó gbà kó má yà kóra ẹ lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ó wá ń ṣépè lórí TikTok. Ṣe rí pé ọmọ yóò mọ nǹkan tó ń ṣe òun? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ẹ máa gbọ́ o, màá tún sún mẹ́yìn kẹ gbọ́ dáadáa. Ó bẹ̀rẹ̀ sí í ṣépè fún Liam. Ìwọ dẹ̀ ló ń sáré kiri kìtàkìtà pọ́n ṣépè fún Liam. She knows a lot. Her heart is dark. She's hiding a lot, a lot. Ẹ wò mí sìn, mi ì ṣe nǹkan kan, ẹ wá attack mi. Àṣírí àti tú. Ẹ tí mo ohun tó pa Mohbad látijọ́ yìí. À ń lọ sí 6 months. Wùnmí ò dẹ̀ dákẹ́, ó wá ń sunkún kiri, asunkún rojọ́ ilé ló ń tú. Bí a ká lọ bí Abu Ebe ọ̀nà, bí Abu Ebe dẹ̀ máa bá wa sọ fọlọ́pàá, because Abu Ebe ní she told me a lot, ó ti jẹ́wọ́ fún mi. Òun béèrè pé ta ló lọ́mọ, ó ti jẹ́wọ́ fóun. Àbí ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ń bọ̀.
Mo sì wá rí nǹkan tó sọ nísìnyí, Wùnmí, ká ló ṣe eléyìí, wàláì wò, kò sẹ́ni tó bá ẹja. Wùnmí, kò sẹ́ni tó bá ẹja, I swear to God. Wùnmí, ṣé nǹkan tó sọ ń sìn? Wùnmí, jọ́n tó yọ náà clear ara ẹ̀. Wùnmí, má fúnra ẹ ní stress yìí. Wùnmí, dúró kó try kó gbọ́. Wùnmí.
Kò jẹ́ kó sọ̀rọ̀. Ẹ wo bó ṣe ń pariwo.
Yìí nísinsìnyí tó bá lè sọ, wàláì, kò sẹ́ni tó máa drag ẹ̀ mọ́. Wàláì, kò fúnra ẹ ní ìsinmi. Bó ṣe dákẹ́ yẹn, jẹ́ kí n sọ fún ẹ, òun làwọn èèyàn fi ń rò bóyá o ní nǹkan kan tó ń tọ́jú bọ́ látàlẹ́ yìí lọ ní bí mi wà yìí, o ò lè gbọ́ anything mọ́.
Àyà tí kò má worry, tó bá sọ̀rọ̀ ń pa àwa yìí máa sọ̀rọ̀ ń pa ẹ̀. Ṣé ń gbọ́? I am human. Ìwọ ògbóǹtarìgì, ògbójú ọdẹ nu gbórúmọlẹ̀. I am human.
Manipulative girl. Human, human my foot. Tọkọ ẹ kú tó lè bọ́ta sọ nǹkan tó pa. Up till now, ó sọ pé I am human. If you are truly human, you will have conscience to tell us what killed Mohbad. Tó o bá lọ́wọ́ nukú yẹn, wàá sọ fún wa nǹkan tó pa. Bọ̀bọ̀ tó pa sínú hòtẹ́ẹ̀lì yẹn, ìyàwó ẹ̀ àti ìyá ẹ̀ no fight for justice. Ìwọ ń fight against justice ni. Gbogbo àwọn tó ń jà, tó ń bọ́ síta, tó ń sọ pé justice for Mohbad, gbogbo wọn ló ń bájà, gbogbo wọn làwọn olórí burúkú apọkọjáyé bíi tiẹ̀ group ẹ ló ń ṣépè fún, ló ń ṣe ṣó wá stop wa ni. We are unstoppable until we get justice. Justice can be delayed, but it can never be denied. Gbà bẹ́ẹ̀, Àyàtì ni ò ní sọ̀rọ̀ mọ́, ṣùgbọ́n pẹ́ nìkan máa sọ pé káwọn máa sọ̀rọ̀ mọ́, ó ti ṣí àwọn ògbọ́n kankan. You are so manipulative. Kí ló pa Mohbad lábìrì lọ́wọ́ ẹ̀ látijọ́ ẹ̀? Ó ń lọ from blogger to blogger. Ṣo fẹ́ gbọ́? Kó lọ mú ẹni tó ju Àbú Ebèlì wá lọ sórí chat. Àní dákẹ́ bọ́tà ìjọ tó bá ti sọ ẹni tó pa Mohbad, wàláì, èmi gan máa drop pen ìbí Oríyọmí ni. I drop my pen. I drop my pen ní máa sọ. Ẹ wo bó ṣe ti fi èpè gbé Àyàtì mọ́ra. Èpè ló ṣẹ́fà Àyàtì ń bẹ̀ yẹn o. Táyà ti sọ pé ó ṣépè fún Liam. Àyàtì wá dá lóhùn pé ká sọ pé lè ló ti ṣe látijọ́ ẹ̀, àwọn èèyàn ní máa wá fún un. Ọmọ yìí ó gbọ̀ngàn, ó mọ nǹkan tó ń ṣe náà, ó ti lọ dira náà. Eléyìí ṣépè ló ń ṣẹ́ ni. Ìwọ ṣe ń ké páyà ti ṣépè fọmọ, àyà ti ń pe tàbá tí àdá sórí ọmọ yẹn. Ó ṣe ń ké, ìwọ wá ṣẹ̀ṣẹ̀ wá ṣépè fọmọ tó ń ṣépè fún yẹn. You are evil. Your heart is dark. Ẹwà ẹ heart á dark náà. Ìgbà tó jẹ́ pé awó yíyan ló ń train gbogbo yín. Awó yíyan náà, nǹkan gidi kò ti Sódómù àti Gòmórà jáde. Ẹ̀rọ awó yíyan náà ni Ìyábọ̀ Òjó ṣẹpẹ̀tẹ́rì. Ẹ̀rọ òun náà bó ṣe rí ni. Her heart is dark. So ẹ sọ fún mi, àwọn wo ló fẹ́ breed? Àwọn tó ọkàn wọn kún fún òkùnkùn, àwọn tó ń pọkọ jayé, àwọn tó jẹ́ pé wealth ọkọ ló ń fẹ́, wọn fi ọkọ tọkọtọkọ. Ẹni wọ́n ní ẹ fi ọ̀gá yín, show me your leader, I will tell you the kind of followers you have. Ẹni kan náwó awó yíyan fún wa tó jẹ́ ọ̀gá wọn, ṣíà lady queen mother àwọn olóṣó awó yíyan. Kẹ wá bá mi, ẹ lọ bá mi wo gbogbo àwọn ọmọ lẹ́yìn ẹ, ẹ bá mi wo àwọn tó breed, ẹ bá mi wo àwọn tó breed. I breed again, I breed again, I breed again. Àwọn bíi apọkọjáyé, àwọn bíi káfọkọ mẹ́rin márùn pọ̀, àwọn bíi ká máa gbà lọ́wọ́ jígí ká máa fún jígí, ká máa gbà lọ́wọ́ jígí ká máa fún pọ̀. Ohun rere kò lè ti Sódómù àwọn yíyan jáde. Ohun rere kò lè ti Sódómù ẹ̀ jáde, because ọdún ìpínlẹ̀ tí Jésù ti fi lélẹ̀ yẹ yí ẹ̀yin kí ànẹ́sẹ̀ má wà fẹ́mi o. Èmi ò ṣáà ti yín ká o. Ìpìlẹ̀ táwọn yíyan ti fi lélẹ̀ fáwọn àwọn ìránṣẹ́ òkùnkùn ẹ̀ ní. Ọdún ìdẹ́ ló máa parun, ẹ lọ kọ́ sílẹ̀. Gbogbo àwọn táwọn yíyan ń breed, ọdún yìí ló máa parun. Àwọn yíyan ìyàwó bàbá Frayo. Aramide, God bless you. Thank you so much. Thank you. Thank you so much. Àbí kan tí mo sọ yẹ yín, awó yíyan ni àìpéjọ awó yíyan ni. Ẹ tí wọ́n fi tọ́ títa awó yíyan lẹ́kọ̀ọ́ yẹn. Ó kọ́ tẹ́ máa bẹ́ mi fún nìyẹn. Awó yíyan. Àbí kò yẹ yín? Tí awó yíyan ò bá ṣèkà ni. Ṣe rẹ pé bọ́mọ ṣe jẹ́wọ́, bó ṣe jẹ́wọ́ fábu ebẹ̀, ó ti jẹ́wọ́ fóun náà. Ṣe rántí pé ó ṣe chat níjọ́ kan tó sọ pé òun kọ́ lòun máa sọ nǹkan kan, Wùmí ló máa wá sọ nǹkan ẹ̀. Àwo yíyan ló kọ pé kó bà gbogbo CCTV jẹ́. Àwo yíyan ni. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Take everything down. Kò ní tẹ́tí ẹ̀ mọ́, kò ní bójúbójú ẹ̀ mọ́. So this one is my family.
Residential, mo threaten Wùmí o. Wùmí, ṣó rí nọ́mbà mi rí? Ṣé o pè ṣé mo pè é? O gbóhùn mi rí? So na lie be all this thing o. Irọ́ ni o.
Ojúbọ sí, èmi ti ẹ̀ ń fẹ́ láti protect ẹ̀.
Irọ́ ni o. Ṣé wọ́n sọ fún mi pé Nàìjíríà ni mò ń gbé ni?
Ṣe gbọ́ nǹkan tó sọ mọ́? Ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. Ó mọ Ayat, Ayat tó ń bá uncle mi Abel sọ̀rọ̀ yẹn. Ó mọ Ayat, bọ̀ kò mọ ibi táyà ti ń gbé. Ẹ wo ọ̀rọ̀ tó pa mẹ́yẹn. Ṣàbẹ̀ pé rọ̀yẹn ló lọ tún tà fún ẹ bá love and like. Ṣàbẹ̀ pé rọ̀yẹn ló lọ tún tà fún Sahara Reporter, ẹgbẹ́ nǹkan tó sọ mẹ́ ẹ gbọ́ dáadáa because ohun ẹ ti crack, ó ti wà lórí colos. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? Ó ń sọ fún Abu Ebel pé gbogbo threat táyà ti threat òun, àwọn kan wá sílé òun, wọ́n fẹ́ wá pa òun, wọ́n fẹ́ wá ṣèkà fóun. Àyà ti wá sọ fún pé ṣọ́ sọ fún ẹ pé Nàìjíríà mò ń gbé ní South Africa dẹ̀ làyà ti ń gbé. Ẹ mọ̀ kan tó fẹ́ establish mẹ́ẹ̀ pé gbogbo nǹkan táyà ti ń sọ tó threat lòun, àyà ti fẹ́ rányọ̀, àyà ti rányọ̀ wá. Ó ní lálẹ́ ẹjọ́ kan òun wà lé òun ráwọn tó rìn kiri níbi window, tó rìn kiri ládùúgbò bíi pé òun lọ ń wá. Ṣẹ́rí nǹkan tó ṣe lọ bá Sahara lánàá nìyẹn pé wọ́n threaten life òun, ti sá kúrò lé. Wùnmí ò lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́, kò síbi tó lè sá lọ. Jẹ́ kọ́kọ́ sọ fún ẹ, wọ́n ní kí n jíṣẹ́ ta Amẹ́ríkà fún ẹ. O safe lamẹ́ríkà o, má ṣògbó sọ pé òun lọ sí Amẹ́ríkà o. Gbogbo owó tó bá fún fi pamọ́ sọ́wọ́ Kàrímọ́, lọ gbà á lọ́wọ́ ẹ̀. Ṣọlá Amẹ́ríkà ò safe fún ẹ. Àwọn tí Amẹ́ríkà máa ń rán mi sí ẹ gan, mo kàn fẹ́ sọ ni. Ṣọlá má ṣògbó sọ pé ó fẹ́ lọ sí Amẹ́ríkà. Ṣódẹ̀ rí gbogbo ojú ẹ ti wà ń ta, kò síbi tó lè lọ lórí gbẹ́rẹ̀rẹ̀ àgbáyé. Wùnmí, ó máa pàdé onítìẹ̀ ń bẹ̀ ni. Nobody is after your life, Wunmi. Stop lying. All we want from you is we need DNA and we want you to tell us what killed Mohbad. That is just the two things we want. So what? Is it too big for us to ask? As a citizen, as a family supporter, as Mohbad supporter, but but we have a male child, we have a female child. Àwọn youth wa, wọn kàn lè máa dé stardom kẹ máa pa wọ́n. Ẹ̀yin táwọn yíyan breed tó ti kó síta. Àwọn youth wa ò lè máa dé stardom kẹ wá máa pa wọ́n. Tó bá ti mú ilé ìjẹun mi, ẹ máa mú jẹ́ lọ because àwọn yíyan ti breed àwọn apọkọjáyé, ó ti breed wọn, ti dà wọ́n síta nígboro Èkó. Ṣe wọ́n pé tó bá ń gbọ́ àwọn aṣẹ́wó lọ sí Italy, wọ́n máa ní madam, madam yẹn ló kọ́kọ́ lọ, madam yẹn ti ṣiṣẹ́ aṣẹ́wó ní Italy, ó ti di madam, ó wá ń kọ́ àwọn èèyàn wọlé. Àwọn èèyàn ti di madam, òun ló wá ń tà yín síta, ó ń taṣẹ́ yín, ó tà sí Sokoto, ó tà sí Dubai, bóun náà ṣe wá taṣẹ́ ara ẹ̀ ní Manchester ń bí tó sọ̀rọ̀ ẹ̀ di "Just call my name and I'll be there." Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ilé ògbé Nàìjíríà.
Wunmi, má yẹ kó máa tọwọ́ fún ẹ. Ṣé àwọn tó ń support ẹ náà, Wunmi, just come out clean, please. Gbogbo tí èyí tó sọ lálẹ́, wàhálà, tó bá lè gbọ́ nǹkan tó sọ yìí, wàhálà, Wunmi, sórí gbogbo àwọn èèyàn tó kọ̀yìn sí ẹ, wàhálà, ó máa support ẹ. Wàhálà, trust me on this. Ṣé àwọn tó ń support ẹ gangan gangan ló ń jẹ́ kó máa rí nǹkan tó ń rí yìí? Ọlọ́run ní fìyà jẹ o. Na wetin me go tell you be that, because nǹkan tó sọ lálẹ́ yìí, you already clear yourself to me. O ti clear ara ẹ already.
Thank you, Betty. God bless you.
Wàláì, o ti clear ara ẹ already. Nǹkan tó lè sọ ní alẹ́ yìí o ti.
Ṣẹ́ra Ayat, ẹ àlebú èèmọ̀ Ayat, ó máa respect Abu Ebel. Dẹ́sẹ̀ rẹ̀ pé àwọn kan máa gọ̀ pé téèyàn bá ti ń ṣépè fọmọ, tó ti ṣépè fọmọ rẹ̀, ó ti clear. Nǹkan táyà ti ṣe ń sọ́mọ̀ ẹ̀ ni pé Wùnmí, ó ti clear rẹ̀ lálẹ́. Ayat ò dẹ̀ disappoint mi o. Ṣé bí wọ́n ṣe ń clear rẹ̀ nìyẹn ṣá? Èèyàn kan akọ̀dé ṣá kan sọ pé kí n kọ́kọ́ ṣe ọmọ òun. Ó ti gbà pé ilé ọba ló bímọ yẹn sí ṣá. Wọ́n máa ro, wọ́n máa wẹ̀ ẹ́. Àforídèpẹ̀nù ni wọn kò sí iṣẹ́ táwọn ọba òun ṣe sára. Wọ́n ti ṣiṣẹ́ sí lára. Á ní wọ́n ṣáà lọ́ máa ṣépè, lọ́ máa ṣépè fọmọ yẹn ká lè convince wọn. But Ayat, it's okay, it's your choice, but that's not gonna stop us. We move. We move. Àbí kò yẹn? We move. Ayat ò tiẹ̀ lè sọdọ̀ fún Abu Ebel. I don't know why Abu Ebel is coming out to plead on Wumi's behalf. That is what I'm confused about. Because Abu Ebel, when Mohbad died, you even posted Mohbad. You put rest in peace there. And as far as I'm concerned, Abu Ebel, you are close to Naira Marley as well. If I'm not mistaken, I've seen you in two social events, more than two social events. You and Naira Marley, you are so close. Now, wọ́n ti cast Naira Marley. Wọ́n ti sọ pé Naira Marley ló pa Mohbad. Abu Ebel, ẹ̀gbọ́n mi, you should be in the position to let the world know. Tell Wunmi to tell us what she knows. I don't expect you to bring Wunmi online to come and talk to Ayat. And Ayat is saying he's ceasing from talking about Mohbad again. Why? Do you guys know something we don't know? Ẹ̀gbọ́n mi Abu Ebel, Wunmi should not have called you to come and apologize on her behalf to Ayat to stop coming for her.
Anybody coming for me, I care less. So far tí mo ti ṣe nǹkan tán ni mo ṣe. But for me, Wunmi is guilty ló ń pa Wunmi. Because ó sọ pé wọ́n ń ṣépè, wọ́n ń bú ẹ. You should be less concerned. If you are truly clean, if you know nothing, if you truly know nothing about Mohbad's demise, you should òun ló jẹ́ kó jẹ́ least nínú problem ẹ̀ kó máa play orin tí mo play lẹ́nu. Àwọn ò gbọ́ nǹkan kan, àwọn ò gbọ́ nǹkan kan, wọ́n ti gé mi létí lọ. But you are so much concerned. You are jumping from platform to platform just to keep everybody quiet. Èmi ò sínú àyè o. Ẹ lè pa wá lẹ́nu mọ́ o. And I hope Uncle Abu Ebel can still come out to let us know why he's pleading on Wunmi's behalf. Because Abu Ebel should be in the position to tell Wunmi to go and tell the world what she knows, or to go to Brekete to tell us what she knows. Because Naira Marley tí ò mọ̀ nǹkan kan sìn, wọ́n ti cast ọmọ yẹn, orin ò tà mọ́, àwọn èèyàn ò gbọ́ mọ́. Ẹ dẹ̀ ń protect Wunmi pé kó má bu o, kò mọ nǹkan kan pa. I don't understand. Something is not adding up. A lè really sọ̀rọ̀ sí Ayat because Ayat ẹ tó respect, all respect Abu Ebel, kò lè kọ̀rọ̀ sí Abu Ebel lẹ́nu. Àbí kan tí mo sọ yé yín? Bó tẹ̀ yẹ pé Wùnmí fẹ́, ó fẹ́ attach ẹ̀ má Abu Ebel pé òun mọ̀ dáadáa. Abu Ebel dẹ̀ ń gbọ̀n dànù lẹ́sẹ̀kẹsẹ̀ pé, "I don't know you. I only know you on social media. Kò ní ṣe pé mo mí ìtì ẹ rí, ìwọ ló máa mọ̀ mí, èmi ò mọ̀ ẹ́." Ó sọ bí ẹ̀mẹ́ta pé Abu Ebel mọ̀ pé òun ti ń tẹ̀lé Mohbad fún 10 years. Abu Ebel tún gbọ́n lára ẹ̀. Ó ní òun ò mọ̀ ẹ́, òun ò rí ẹ rí, ìwọ ló máa rí òun rí. Àbí kò yẹ yín? But ẹ̀gbọ́n mi Abu Ebel, I don't know you. I just admire all you do on social media. And mo dẹ̀ gbọ́ pọ́n ní Celestial ni yín, so that is just what I like about you. I just like you as a fan. But for you to be in this position, to be telling people tí Wunmi ń feel it wọn, for Wunmi to come to you to come and beg Ayat, that means Ayat is affecting Wunmi very, very bad. Now,